Wọ́n ń ja ogun ẹnu, wọ́n fi ẹnu wọn, wọ́n fi ń jagun. Wọn ò lo ọwọ́, wọn ò lo ẹsẹ̀. Ọdún gbogbo ara náà láàlú, but majority ẹ̀kẹ́gbò ẹnu wa la fi ń ja ogun. Mo fẹ́ clear abẹ́ ẹni tó bá pé ọmọ Àkúrẹ́ tó fi dà sílẹ̀ tó fogun ẹnu pa, that is pé ẹnu yìí, ẹni tó bá fẹ́ fẹnu bà tèmi jẹ́, èmi náà fẹnu bà tiẹ̀ jẹ́. Kí n clear àárín yẹn. Ìkejì, ibẹ̀ gangan là ń lọ. Ẹ má bínú ohun mi tó dàbí ohun kọ̀ǹkọ̀. Ẹ̀yin náà mọ̀ pé nítorí pé pollens tó wà ń ta, allergy tó wà ń ta, mo sín. In fact, mo ò fẹ́ ṣe show yìí lálẹ́ yìí, but mo kàn ń wò pé tó bá fi máa dọ̀la, situation mi á tún ti wà ń ta, then ẹ jẹ́ ká ganu sí i. Ẹ jọ̀ọ́, ta ló ń jẹ́ àjẹ́? Ta ni à ń pè lájẹ́? Ṣé wọ́n máa ń kọ́ sórí wọn ni? Ṣé àti ẹ̀ ti rí àjẹ́ rí? Ṣé tẹ bá lálàá rí mi báyìí lójú oorun tí mo wá fún yín lówó, definitely ọmọ Ọlọ́run ni mo jẹ́. Ṣùgbọ́n tẹ bá lálàá rí mi ní alẹ́ òní tí mo wá sẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀dì yín, tèmi àti yín jọ ń jà, definitely mo ti dàjẹ́ nìyẹn. Ṣé ọkàn wa ni àjẹ́ ń gbé? Ṣé à ń assume pé ẹni tó ṣe burúkú sí wa, ṣé àjẹ́ ni? Kí ni a fi ń dá àjẹ́ mọ̀? Àwọn wo ni àjẹ́? Ṣé ẹni tó bí ọmọ ẹ̀, tó bímọ mẹ́ta tàbí mẹ́rin tàbí ẹyọ kan tàbí méjì tàbí 10 tàbí 20, tí àwọn ọmọ yẹn ṣoríire pátá, ṣé àwọn yẹn ni àjẹ́ ni? Ẹni tó bímọ 20 tí 10 ṣoríire ń bẹ̀, tí àwọn 10 tó fall by the wayside, tí wọn ọ̀gá púpọ̀ but tán ṣàwà averagely, ṣé àwọn yẹn ni àjẹ́ ni? Ṣé ẹni tó bí ọmọ kan ṣoṣo? How are you, Túndé Dọ̀kì Aishi? Báwo ni ṣe ti kúrò lamẹ́ríkà? Wo, tí bá dé Nàìjíríà, èmi àti ẹ máa ná ṣégè. Bó ṣe dàgbà tó yẹn náà ni máa ṣe nà ẹ́. By the wayside lọ́rọ̀ tiẹ̀. Ó wà lamẹ́ríkà, ò tiẹ̀ lè ṣe é lò sí, ò tiẹ̀ lè ju dọ́là, ò lè ju kíní sí yẹn, wá pé sisi bá gbẹ́ ẹ̀ dànù. Ó máa lọ jèrè dọ̀kí. Bá pàkúta sọ̀rọ̀ mi. Mo serious. Ṣé ẹni tó bí ọmọ kan ṣoṣo là ń pè ní àjẹ́? Tó bí ọmọ kan ṣoṣo, Mary Godwin, how are you? Tó bí ọmọ kan ṣoṣo, mo ti rẹ́yìn tó pọ̀ o. Betty Alex, how are you, my dear? Mo ti tó bí ọmọ kan ṣoṣo, tọ́mọ yẹn ò dẹ̀yàn tí ò yanjú. Ó lè jẹ́ cerebral palsy, ó lè jẹ́ handicap, ó lè jẹ́ ọmọ tó yanrantí, ó lè jẹ́ autistic child tó mọ̀wé gan in the high high performance level, ó lè jẹ́ autistic child in the low performance level tó bí ọmọ kan ṣoṣo. Ṣé àjẹ́ là ń perú ẹni bẹ́ẹ̀? Good morning, Kẹ́mi Oyeyemi. Good afternoon, good evening. Ṣé mo fẹ́ kẹ́ dá mi lọ́yẹ̀ẹ́ ni o. Ó ń bọ̀. Ẹ ló mo wà online o. Ẹ mo ti rí kinní yẹn, mo ti rí, mo wà online. Ẹ ìwọ náà gba join mi sí. Ṣé kinní yẹn fún mi?
Lọ́la dẹ̀ nìkan máa sọ dandan báyìí, mo láwọn pásítọ̀ tó jẹ́.
Ṣé ẹni tó fi gbogbo ọjọ́ ayé ẹ̀ wà nínú church, how are you, Princess Busoye mọ̀mọ́? Ṣé ẹni tó fi gbogbo ọjọ́ ayé ẹ̀ wà nínú church tí ò bímọ rárá, ṣáwọn yẹn là jẹ́? Ṣé ẹni tó fi gbogbo ọjọ́ ayé ẹ̀ sin Ọ̀ṣun, tó fi sin Ògún, tó fi sin Ṣàngó, ṣáwọn yẹn ni àjẹ́? Ṣé ẹni tó jẹ́ wípé ó wà ní mọ́ṣáláṣí, ó ń tọ́jú èèyàn, ń fúnyàn ní nǹkan, òun làjẹ́? Ṣé ẹni tó jẹ́ pé ó jókòó sáàárín ọjà, tó ranjú bọ̀, tí kò yẹ kó tẹ́ bá rí ìyá yẹn ẹ sá, ṣé yẹn làjẹ́? Kí la fi ń dá àjẹ́ mọ̀? Ọláìtàn Ọládìméjì, how are you? Mo gbé ìtàn màmá yìí wá fún yín lálẹ́ yìí. Ẹ a máa pẹ́ ń bí díẹ̀ torí a máa gbọ́ gbogbo ìtàn wọn ìtàn. Ṣé ọmọ kékeré a máa ṣe àjẹ́? Ṣé ẹ believe pé àjẹ́ wà? Ṣé ẹ believe pé kò sájẹ́? Ṣé ẹ believe pé àwọn ìlú ńláńlá bíi United Kingdom, bí àwọn America, even ní China, àwọn Asians, ṣé ẹ believe pé wọ́n máa ń ṣe ọdún àjẹ́? Ó ṣe jẹ́ pé gbogbo nǹkan tiwa ní Nàìjíríà la máa mú kókókókókókókókó? Ṣé inú ẹ̀sìn àwọn alábàáláyé tá à ń pè ní ìṣẹ̀ṣe, ṣé inú ẹ̀ nìkan làjẹ́ wà ní? Ókèé, tá a bá tiẹ̀ wá rí àjẹ́, tá a mú àjẹ́, ṣé ká pa àjẹ́ ni? Torí Bíbélì sọ pé ẹ má ṣe jẹ́ kí àjẹ́ kó wà láàyè. Kí ni facts and figures tá a fi fẹ́ mú wọn? Ṣé ẹni tó bá hallucinate, ṣé àwọn làjẹ́ ni? Tàbí àwọn tó bá wà deluded, ṣé àwọn làjẹ́? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká analyse ẹ̀ with retrospect to this woman tí mo fẹ́ ṣe ojú ẹ̀, tí mo ti ń ṣe ojú ẹ̀ látìgbà tí mo ti bẹ̀rẹ̀ show. Awareness tèmi mú wá ní wípé tí a bá rí èèyàn kan tó wá fẹjọ́ èèyàn kan sùn pé àjẹ́ ni, tí a dẹ̀ protect ẹni tó wá fẹjọ́ sùn yẹn pé àjẹ́ ni, Ṣé ẹni tó mú gẹ́gẹ́ bí àjẹ́ yẹn náà, ṣé kò yẹ ká protect ẹ̀? Ṣé àwọn méjèèjì yẹn, wọn kì í ṣe suspect until proven guilty ní ká ṣe ojú wọn síta? Irú ìyá yìí tí wọ́n mú gẹ́gẹ́ bí àjẹ́, tí wọ́n jù sí pé àjẹ́ ni yín ìyá, tí ìyá wa tó wá ń try àti exonerate ara ẹ̀, irú position wo lẹ rò pé ìyá yìí máa wà? Irú state of mind wo lẹ rò pé ìyá yìí máa wà? Tí àwọn ọmọ ò bá wá ṣe dáadáa ní ilé ayé, wọ́n á mú ìyá wọn gẹ́gẹ́ bí àjẹ́. Kí ló dé tó jẹ́ wípé àwa tá a dẹ̀jẹ̀ sí yín lórí, tá a gbé yín, tá a fún yín lọ́yàn, tá a gbé yín pọ̀n, tá many of us tá a jìyà púpọ̀ lórí yín, lẹ máa mú lájẹ́? Àwọn bàbá yín tí ò ṣe nǹkan kan, ẹ ní mú wọn lájẹ́, nítorí pé àwa la wà pẹ̀lú yín. Ẹ fi pé àwa làjẹ́. Tá a bá fẹ́ pa yín jẹ, kò yẹ ká ti pa yín látìgbà tí bàbá yín ti kọ̀ yín sílẹ̀, àbí látìgbà tá a ti rí i pé a lówó lọ́wọ́ láti fi maintain yín. Ibi tí mò ń lọ kọ́ nìyẹn. Ibi tí mò ń lọ ni pé society wa, especially ní àwa tá a wà ní Yorùbá land, ní Africa, àti bá mú obìnrin lájẹjù and so many things ló yẹ ká fi create awareness. Tá a bá tiẹ̀ mú yàn lájẹ́, ṣùgbọ́n ó yẹ ká rehabilitate ẹ̀ ni? Ṣó yẹ ká castigate ẹ̀ ni? Ṣó yẹ kó lọ kú ni? Nígbà tó jẹ́ pé gbogbo nǹkan tí àwọn kan bá allege pé wọ́n ṣe yẹn, a ní proof fún, circumstantial evidence la ní. Irú ìyá tí mo fẹ́, tí mo gbé case ẹ̀ wáyìí, táwọn èèyàn bá rí, wọn á máa sá. Tó bá rí láàrin ọjà, wọn á máa tọ́ka sí, wọn á máa nawọ́ sí, wọn á máa sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn. Ṣé ẹ rò pé àti rán ìyá yẹn lọ sí early grave, bó tiẹ̀ ṣe jẹ́ pé ìyá yìí dàgbà? Ẹ gbọ́ sórí ìyá yìí ká tó máa bọ́rọ̀ lọ.
Pé wọ́n tó mẹ́ta.
Báwo ni ó tún, ipò wo ló wà pẹ̀lú yín?
Kò sí kó.
Ọ̀kẹ́ títẹ̀ ní ọdún mélòó báyìí?
Ọdún tó ń bọ̀ ní máa pé 70.
Ẹ máa pé 70.
Ẹni sà.
Ẹ̀sìn wo lẹ̀ ń sìn?
Onígbàgbọ́ nínú ẹ̀.
Onígbà gbogbo wa lónígbàgbọ́.
Kírísítẹ́nì.
Kristẹni, ẹ Kristẹni tòótọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣọ́ọ̀ṣì wo lẹ̀ ń lọ? Sísè. Ìyá àjọ ni yín àbí akọrin?
Ní ìjọba kankan nínú ìjọ.
Ẹ jẹ́ ìyá kankan jọ. Ah, màmá, ẹ wọ ọmọ tí ń bẹ ń lọ́dọ̀ yín, ṣe mọ̀?
Mọ́mọ́.
Báwo ló ti jẹ́ sí yín?
Ọmọ ọmọ mi ni.
Yàtọ̀ sí pé ó tún jọmọ ọmọ yín, báwo ni ó tún, ipò wo ló wà pẹ̀lú yín?
Kò sí kó tó wà fún mi ju pé ó jọ ọmọ ọmọ mi.
Ẹ sì fẹ́ràn rẹ̀?
Kò sáwọn ọmọ mi tí mi ò fẹ́ràn. Gbogbo àwọn ọmọ mi lókùnrin lóbìnrin ni mo fẹ́.
Iṣẹ́ wo làwọn?
Network ni o, network ibi tí wọ́n ti ṣe kinní yẹn ni o, kì í ṣe tọ̀dọ̀ mi o.
Nǹkan náà ń ta Ó ń ta nǹkan bí àgbàdo, oríṣiríṣi nǹkan.
Ẹbí àwùjọ ni o.
Nǹkan tó kù nǹkan?
Ọ̀kan ẹ̀, ó ń ṣiṣẹ́ kọ́ńtàgì.
Ṣé ẹ lọ́kọ mi yàtọ̀ sí bàbá tó wá bí lọ́sẹ̀ tó kọjá?
Mo lọ́kọ mi, ṣùgbọ́n ẹni yẹn ti kú.
Wọ́n ti kú?
Bẹ́ẹ̀ ni.
Ó dáa. Ah, màmá.
Ẹ sà.
Wọ́n ní àjẹ́ nìyí.
Mẹ́rin ṣàjẹ́ o.
Ọdún wo lẹ ti wà nú ẹgbẹ́ àjẹ́ bẹ́ẹ̀ ti wà yìí?
Láyé láyé, mi ò kì í ṣẹgbẹ́ àjẹ́. Níwájú Ọlọ́run tó fi ń jẹ́ gbèsè, mi kì í ṣẹgbẹ́ àjẹ́.
Ṣùgbọ́n tẹ́ ẹ bá sùn lóru, irú àwọn àlá wo lẹ sábà máa ń lá?
Mẹ́rin lálẹ́ òbí o, torí mi ò kì í ṣe búburú.
Tọ́lá ẹ ti máa ń bára yín lóru.
Kò síbi tí mo ti ń bára mi, mi kì í ṣẹgbẹ́ o.
Màmá, ọmọ tí ń bẹ ní ọwọ́ ọmọ ọmọ yín yìí, wọ́n ní ìbejì ni wọ́n.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ mọ̀ pé wọ́n ní kan ń ṣòjòjò láti ìgbà tí wọ́n ti bí? Ṣé ẹ mọ̀? Ẹ mọ̀, ẹ mọ̀, ẹ gbọ́ sí.
Ṣé ẹ rí ìgbà tí wọ́n gbé ọmọ ìtọ́sí níwájú Ọlọ́run tó fi ń jẹ́rìí èké, ọmọ ìtọ́jú ẹgbẹ́ mẹ́ta ń lé tó ti bẹ̀rẹ̀ sí í bì láti mú láti ẹnu, gbogbo nǹkan tó bá jẹ kò dúró nínú ẹ̀. Níwájú Ọlọ́run tó fi ń jẹ́rìí èké, mi kì í lọ lé ibòmí ju pé kí n gbàdúrà. Mo wá ní kán jẹ́ kán gbọ́mọ ìlọlé àwọn tó lè bá mi dá sí. Tán bá dẹ̀ nìkan máa sọ lọ́gán báyìí, mo láwọn pásítọ̀ tó jẹ́ pé wọ́n tó mẹ́ta tó lọ pàdé lọ́dọ̀ kan nílé wọn. Night vigil láṣẹ mọ́jú lọ́jọ́ yẹn tán pè ní kí ọmọdé yìí ò gbádùn, torí pé wọ́n gbé wá sí FMC yìí tán tọ́jú ẹ̀. Ẹ̀yìn ìgbà yẹn, bóyá náà ṣe dé ọjọ́ kẹta tí sickness yẹn tún padà. Bí mo ṣe pa àwọn pásítọ̀ mẹ́ta nìyẹn kán tán bá gbé mọ́tò lọ lé wọn, tán lọ bá mi gbàdúrà fún wọn. Lélẹ́ tó yẹ tọrọ ìwà fi ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tẹ́ pè mí lọ́rẹ́ ní Níjẹ́jọ́ bẹ́ẹ̀ ṣe pè mí, Ọlọ́run àgbà mí náà ni mo sọ.
Ní àjẹ́.
Mo ní hà, Ọlọ́run àgbà mí, torí mi ò mọ̀ ní ẹ̀ bọ́rọ̀ ọmọdé ìdẹ̀ ṣe wáyé tó ń bì tó ń ṣe yẹn. Ìgbà yẹn lè kó wọ́n ní ọdún tó kọjá, oṣù tó ń bọ̀ lọ́mọdé yà á pọ́dún kan. Bọ́ọ̀lọ́ ń ṣe wà láàyè tán bá ní kí n sọ déètì ẹ̀, mo mọ̀ sórí.
Ẹ mọ̀?
Bẹ́ẹ̀ ni, níwájú Ọlọ́run.
Kí ni Déètì tí wọ́n bí?
17 June, July náà bí.
Ọdún wo?
Lọ́dún tó àlò kọjá yìí. Níwájú Ọlọ́run, mo wá fún bàbá ẹ̀ níbo gbogbo epo ṣe wọ́n. Mo ní kó jẹ́ ká gbé ọmọdé ìtẹ̀síwájú, kó gba 5,000 ó fi lọ rẹ.
Hello, ẹ̀yin èèyàn mi. Ìyá 70 ló dàbẹ̀ ni pé wọ́n accuse pé n tó ń ṣe granddaughter or grandson o, wípé àwọn ló fi sí lára. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ìyá yìí tí ò pa ọmọ ẹ̀, ìyá tó pé 70, Tí ò pa ọmọ tiẹ̀ gangan, á wá jẹ́ ọmọ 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 ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ máa pé one year ní on the 17th of July of this year, right, láwa pàjẹ́. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ní dúníyàn o. Ẹ má ṣì mí gbọ́ o. But tó bá tiẹ̀ jẹ́ wípé ìyá yìí àjẹ́ ni lóòótọ́, ṣé kò yẹ kán bá wa fi nǹkan ìbojú ìyá yìí until proven wípé àjẹ́ ni? Gbogbo wa ń sìn, tá a bá lọ lọ́jà, tá a pàdé ìyá yìí, à á náwó sí i. Tá a bá lọ nínú mọ́tò, tó bá jókòó sẹ́gbẹ̀ẹ́ wa, à á sún gẹ́. Ṣé a rí yí pé and stigmatize and stereotype àwọn àgbàlagbà wa? Many of these elderly, ẹ lè à bóyá nǹkan tó fi máa rò pé bóyá jẹ́ nìyá yìí sí ni pé bóyá kò káràmásìkì, torí ìyá ń sọ sí ó ń try àti exonerate ara ẹ̀ pé nígbà gan tára ọmọdé yóò yá, òun máa ń lọ sí ṣọ́ọ̀ṣì ni, pásítọ̀ lòun máa ń pe. In fact, wọ́n ṣe night vigil mọ́jú ni. Bóyá wọ́n lè gbà ìyá yẹn rí kò bá wa káràmásìkì mọ́, gbàtà gbọ́mọdé yìí lọ sí NMC, FMC, kò bá wa máa sá gìlàgìlà. Mélòó ni ìyá 70 lè ṣe? Somebody that is going to be 70 years old, mélòó ló lè ṣe? Ká máa stereotype gbogbo àwọn elderly wa, àwọn arúgbó wa, ipe àjẹ́ ni wọ́n. Tí ẹ bá wà, tẹ bá wà, ẹni tó bá wà ní 40 tí ò bá rọ́mọ bí, tó bá lọ síbì kan, wọ́n á fẹ́ dà ẹ́ lórí ruwa níta ni ìyá ẹ̀ kọ́, kí ló ṣe fún nígbà báyìí? Ìṣòro tí ìgbà kan báyìí tí ìyá ẹ̀ bá ìjà tẹ́ni òṣà tí bá ọmọ ẹ̀jà nínú wa. I am going to be 59 this year. Mo lè káyé ìgbà tí mo ti bá àwọn ọmọ mi jà. Ṣé ìgbà tó wà ní school ni? Nígbà tí wọ́n tètè dé ni? Ṣé ìgbà tá a sùn nígbà kan tó jẹ́ wípé wọ́n fi kọ́kọ́rọ́ sẹ́nu ọ̀nà tí gbogbo wa dẹ̀ sùn, tílẹ̀kùn dẹ̀ wà ń ṣíṣí? Ṣé tó bá jí láàárọ̀ ọjọ́ kejì, àmúrò àwọn ọmọ bẹ́ẹ̀, àfọwọ́ra wọn lè kàn àfọwọ́ra wọn. Ìyá tèmi tó kú 3 years ago, ṣé kò bá mi jà ni? Tó jẹ́ pé tí nǹkan kan bá wá ṣẹlẹ̀ nínú life wa, tí a ní àìṣedéédé kan nínú life wa, ó kù díẹ̀ káàtó nínú life wa, tá a bá wá lọ sọ́dọ̀ babaláwo ni, aláàfáà ni, prophet ni, olùṣọ́ ni, wá ní, "Ẹ rántí ìgbà tí ìyá yín bá yín jà? Ẹ rántí pé ìyá yín ṣe báyìí fún yín gbà kan, ìyá yín ṣépè báyìí fún yín gbà kan?" Tádé òṣàmẹ́ pé Yorùbá, ìyá àwọn Yorùbá, ìyá Yorùbá máa ń ṣépè. Èpè kan tó dẹ̀ ń ja everybody, tó dẹ̀ bá ja everybody títí Jésù máa fi dé, òun ni pé bó o ṣe ṣe fún mi, ọmọ àṣerú ẹ̀ fún ẹ. Kò sẹ́ni tí ègún yẹn ò sí lára ẹ̀. Tó bá wò sùsùn gbà mí, tó àwọn ọmọ ẹ bá ń ṣe nǹkan kan, wàá kọ̀ wò pé, "Ah, ǹjẹ́ mi ti ṣerú nǹkan báyìí fún ìyá mi rí tí ìyá mi rẹ̀ sẹ́pọ̀ ọmọ àṣerú ẹ̀ fún mi?" Tó dẹ̀ ń ṣẹlẹ̀ nínú life ẹ. Ẹ má stereotype àwọn ìyá arúgbó wọn ìpé àjẹ́ ni wọ́n mọ̀ náà. Ẹni tó wù ẹ́ sùsùn, ẹni tó jẹ́ 70 years old, this woman tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, she's a 70-year-old woman, for crying out loud. She's got three children and all her children are alive. Eh? Ṣé torí pé wọ́n ń ṣe doctor, wọ́n ń ṣe lawyer, wọ́n ń ṣe teacher? They are all traders in their own little way. Ṣé torí ẹ̀ ni wọ́n ṣe wá mú ìyá ẹ̀ lájẹ, nítorí ọmọ ọmọ ẹ̀ sick, tí kan nínú àwọn ọmọ ọmọ ẹ̀ náà dẹ̀ accuse ẹ̀ pé àwọn jíjọ wà nínú ẹgbẹ́ ni? Sórí náà pọ̀ o, ẹ̀gbọ́n àgbọ̀ lọ́nà.
Kò sí mọ́tò ká gbé ọmọdé yìí jáde ká lọ gbàdúrà fún. Ìgbà tí màá fi pé pásọ̀ tí mo pe gan, wọ́n pray fún mi pẹ̀lú ọmọdé. Ìyá ìjókòó tì mí sẹ́gbẹ̀ẹ́ mi báyìí.
Kí ló dé tí ìyá tiẹ̀ ò lè pe pásítọ̀? Ẹni tó bí ọmọ tó ṣe jẹ́ pé ìyá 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 bàbá ló máa pe pásítọ̀. Ẹ rí ibi tí ẹ rí wa fín dé. Ebi náà máa ti di grandmother. Kíyàwó ọmọ mi, ojúlọ̀rọ̀ wà, Ọlọ́run má jẹ́ ká rírú ẹ̀. Kíyàwó ọmọ mi, èmi ni mo bí ọmọ, tọmọ dàgbà torí ẹ tó fẹ́ ẹ, kó wá máa sẹ́ pé èmi ni mò ń ṣe granddaughter mi àbí èmi ni mò ń ṣe grandson mi. How is that possible? Kí ni ọmọ kékeré yẹn fẹ́ ṣe fún mi tí mo fi ń ṣe? Ṣé owó lọmọ kékeré yẹn fẹ́ fún mi ni? Grandson wa tó dàgbà jù ló pé 10 years old. Kí ni grandson mi yẹn tó pé 10 years old yẹn fẹ́ ṣe fún mi? Ṣé owó ló fẹ́ fún mi ní àbí aṣọ tí mo máa fi máa ṣe, tàbí màá máa ṣe láti fi suppress yín, láti fi wú yín lágbàná? Kí ló fẹ́ dà fún mi? Ìyá 70, mélòó ló kù tí ìyá ìfẹ́ lò láyé? Bíbélì sọ pé 70 ní ọdún wa, pé tá a bá ṣe dáadáa pé 80, á lò ju 70 lọ. Ẹni tó bá ti lò ju 70 lọ ti ṣe dáadáa. Ò bá jẹ́ 72, ò bá jẹ́ 73, tó bá tiẹ̀ jẹ́ 75, kò wá pé 80, kò pé 90, ó ti ṣe dáadáa gan. Ṣùgbọ́n lọ́dún ní yíyà bí Nàìjíríà ṣe rí láyé tì sí, life expectancy gan ò pé 70. Fún obìnrin, 66, 67 ni. Fún ọkùnrin, 61 life expectancy. Kí ni ìyá ìfẹ́ pọ́n àwọn ọmọ tiẹ̀ lójú táwa máa fi àwọn ọmọ ọmọ ẹ̀ dá wọn lóró, tí a wá ṣí ojú ìyá yìí sílẹ̀, tá a bójú ọmọ tó accuse ìyá ìpé àjẹ́ ni? Ṣé torí yẹn jẹ́ minor? And who are the people that are vulnerable? People that are vulnerable, according to the World Health Organization, are children, women and the elderly. The elderly can either be a man or a woman. Those are the vulnerable people in the society.
Coupled with the fact that people with learning disability, physical disability, and mental illnesses. Why are we like this? Is it because we have normalized lies about witches? It is so bad to see. Even dementia patients are being accused of witchcraft. Tade Coker, ibi tí mo bọ̀rọ̀ lọ gan nìyẹn. Ìyá yìí ó ń try àti exonerate rẹ̀ pé mo pe pásítọ̀, mo pa àwọn pásítọ̀ wà, wọ́n tiẹ̀ wá ṣe 9 VG, bóyá nítorí pé kò káràmásìkì tó lẹ ṣe wá accuse ẹ̀ pé àjẹ́ ni. Ìyá 70, ìwọ tó bí ọmọ ẹ̀gan fúnra rẹ̀, what have you done? What did you do in pregnancy? Ṣé o mu Coke tó pọ̀ jù? Ṣé o jẹ̀bà lílá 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 lílá? Ṣé o mu tí, o mu sìgá? There are so many things that pregnant women do. Ṣé ibi tó ti ń tajà, ṣé o fi èéfín? Ṣé ọjà ló ń tà? Ṣé o ń ta oúnjẹ, o ń fi igi tajà débi pé smoke, o inhale a lot of smoke? Àbí bóyá àwọn mọ́tò lọ, wọ́n ń bọ̀, wọ́n emit a lot of carbon dioxide síbi tó wà. Carbon dioxide tó mí sínú, ó ti pọ̀ jù, ó affect ọmọ tó wà nínú ẹ. You don't know what is happening in pregnancy. Women that are pregnant are also part of the vulnerable group. Bóyá ibi tó ti ń tajà, tàbí àwọn nǹkan tó mú, tàbí nǹkan tó fi símú, tàbí àwọn oògùn tó lò, òun ló affect ọmọ ẹ. Àti like jù ní Nàìjíríà, especially in the Yorùbá section, ká má máa take responsibility. Kéèyàn kankan wá accuse mi kí kankan ṣe ọmọ ẹ, Ọlọ́run jẹ́ kankan wá accuse mi pé mi ni mo ṣe ọmọ ẹ. Máa sọ fún ẹ pé mi ni mo ṣe náà, nìkan tó bá máa ṣe ni kò ṣe. Ní tó fi mú mi tí mi ò fi lè pa ẹ́, tó fi dàgbà tó báyìí, kí mo fẹ́ fọmọ ẹ ṣe. Ìyá 70. Eh? People are so vulnerable. People are so vulnerable that you don't teach, you don't respect the elders anymore. You just, ah, God Almighty. Okay, ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ẹ má bínú mi.
Wọ́n pray fún ipe lágbára Ọlọ́run pé kò sí nǹkan kan. Kí n má ṣe àfàrọ̀gùn, mo tún pè jẹ́ ẹ̀ ipe kò jẹ́ kan gbọ́mọdé ìjáde. Ó lọ́ Ọlọ́run tóun ṣe kò ní dójú tì wọ́n. Èmi náà dẹ̀ gbà.
Mo lẹ fẹ́ kí wọ́n gbé lọ.
Mi ò ilé Ọlọ́run, ibi tán ti ń gbàdúrà níwájú Ọlọ́run tán fi ń jẹ́rìí èké. Ìgbà tí mo ti sọ fún ìyá ọmọ pé kó jẹ́ gbọ́mọ lọ síbi tá à ti bá mi pray fún, tó ní rárá, bí èmi náà ṣe gbà fọlọ́run nìyẹn nígbà tó.
Network àtọ́gbọ́n.
Ok, ẹ ti tẹ́ ní ọdún mélòó báyìí?
Ọdún tó ń bọ̀ ní máa pé 70.
Ìyá
Ẹ máa pé 70.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀sìn wo lẹ̀ ń sìn?
Onígbàgbọ́ ní mẹ́rin.
Onígbà gbogbo wa lónígbàgbọ́.
Kírísítẹ́nì.
Kristẹni, ẹ Kristẹni tòótọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣọ́ọ̀ṣì wo lẹ̀ ń lọ?
Ìyá 70 ni wọ́n ń scrutinize yìí o.
Iṣẹ́ tó lọ́wọ́ sí pẹ̀lú wọn. Bí mo ṣe, mi ò kì í gbé lọ́dọ̀ wọn sà, ṣùgbọ́n ní gbogbo ìgbà tí ọmọ ìyàdùn máa wọ́n, ìgbà máa tún gbọ́ ọ̀dà lọ́bẹ̀, ìgbà mi gan máa tún pé ìyá ọmọ pé ẹjọ́ o, ṣé àlàáfíà ni ọmọdé yìí o? Alálàáfíà ni. Ó wá di táìmù kan nínú ọdún tá a lò tán yìí, mo wá pé kò gbé pọ̀, ṣùgbọ́n bí ó ṣe gbé pọ̀, orí ẹsẹ̀ gan yọ èmi gan lẹ́nu mi ìgbádùn. Ṣùgbọ́n bí ó ṣe gbé pọ̀ yẹn, mo wá ní kí n wá gbé ọ̀kadà kí n tẹ̀ lọ béèrè nǹkan tá a ṣe iṣẹ́ tí ò jẹ́ kó gbé pọ̀, torí ìgbà mi báyìí tára mi gan ò bá gbádùn, àwa tá a tún dùn mi. Ṣùgbọ́n ilé tó mi àwa gbọ́ ní lẹ́yìn ẹ̀ ní pé èmi ni mo gbin ẹyẹ sínú àwọn ọmọ òun, táwọn ọmọ òun tó bẹ̀rẹ̀ sí í ṣe ẹyẹ àjẹ́ níwájú Ọlọ́run.
Kí ló ṣẹlẹ̀? Network ibi tó ti ṣe ni o.
Níwájú Ọlọ́run tó fi ń jáde èké o, mi ò lè o. Tó bá dẹ̀ ní nǹkan ẹ kàn mú mi mọ̀, kàn kàn pàdé mi bí o, mi ò kì í ṣẹlẹ́jẹ́ o. Ó gbọ́dọ̀ tó ń jọ ń lé wa ní ládùúgbò nílùú o. Orúkọ Jésù làmọ́ o.
Má.
Ẹ sà.
Ẹ wo ẹ ọmọ yẹn, ọmọ yìí tọ́ mi.
Ọdún
Ẹ má bínú o, ọ̀tọ̀.
9 lọ síbẹ̀.
Ọmọ ọdún 9.
Bẹ́ẹ̀.
Ṣé ọmọ yẹn lè máa parọ́ mọ́?
Ọjọ́ ọ̀pọ̀lọpọ̀ ọmọ kò sí kàkà gèdè ènìyàn ò lè ṣe. Wọ́n lè gbé nǹkan kan sínú ẹ̀ pé kó lọ kó bá mi, ṣùgbọ́n Ọlọ́run ní.
Ẹ má bínú.
Kó bá mi, ṣùgbọ́n Ọlọ́run ní kó bá mi. Tó bá ti jẹ́ inú kankan mo lò pẹ̀lú arábìnrin tí ọmọ fún mi igbó fẹ́ mi, mo mọ̀ pé ó jẹ́ èmi kúrò lórílẹ̀‐èdè kó gbé mi lọ bò lọ́wọ́ ajá ajá fún mi.
Ọmọ yín gan, àwọn ọmọ yín gan bẹ̀rù yín.
Ẹ ọ
Ọkọ yín sọ pé mọ́tò táwọn rà ní 1968, wọ́n ní bí ọ̀rọ̀ mọ́tò náà ti rìn, wọ́n lọ́wọ́ yín wọ́n bá ń bẹ̀.
Ọlọ́run àgbà.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọ̀gá, ṣe rí ìgbà míì wà tó jẹ́ pé àwa interviewer, especially àwa interviewers tó jẹ́ wípé a ní rédíò makeshift radios, tó jẹ́ pé Facebook ló sọ wá di interviewers, Facebook ló sọ wá di motivational television network provider or whatever. Can you imagine? Ọkọ yín sọ wípé we are in 2025. Ọkọ yín sọ wípé mọ́tò táwọn rà ní 1968, 1968. Ẹjọ́, kí lọmọ 1968 pé? Ọmọ 1968 má pé, ǹjẹ́ kìí ṣe 58 years lọmọ 1968 pé lọ́dún yìí, àbí 57? Wọ́n náà wọ ìyá iná bá ń bẹ̀.
57 years ago. So nǹkan tí ò bá ti dá nínú life wa as a Yoruba person, we must put it on another person's head. We 57, we must put it on another person's head, nítorí pé a kì í bear responsibility. We don't take responsibility. Torí ẹ̀ láyé àwa Yorùbá ṣe rí bó ṣe rí. Torí ẹ̀ ní ayé wa ṣe rí bá ṣìbálá ṣìbolo ní ayé Yorùbá ò ṣe mú. Yes. Yorùbás, try and take responsibility. Ẹ wo ìyá 70 years old, 57 years ago nothing accuse ìyá yìí as being a witch. Still, gbogbo àwọn ọmọ tó bí, kò sí ìtókù mbẹ. Gbogbo àwọn ọmọ tó bí, wọ́n rọ́wọ́ mú lọ sẹ́nu under bó ti wù kó rí. Àwọn ọmọ ọmọ ẹ̀, nígbà tí wọ́n tún rí ìkọ̀kọ̀ mọ́, àwọn ọmọ ọmọ ẹ̀ ni wọ́n tún bẹ̀rẹ̀ sí ní sọ pé òun ló ń ṣe àwọn ọmọ ọmọ ẹ̀. Èpè àti ègún wà o, mi ì sọ pé kò sí, mi ì dẹ̀ sọ pé kò sí àjẹ́, ẹ má ṣì mí gbọ́. Ṣùgbọ́n ẹ jẹ́ ká create awareness láti mú irú àwọn ìwà búburú báyìí kúrò nínú àwùjọ. Ìwà búburú tí interviewer yìí ń wù, èmi ò bá ìyá ìlẹ́jọ́, but the interviewer, because he wanted people to come to his page. Ẹ wo bó ṣe kọ síbẹ̀, "True life story, follow this page for more." Ayélé o, ìbò sí o. Can you subject your own mother? Interviewer, presenter, can somebody subject your mother to this type of, kí lẹ fẹ́ kí n pè ná, to this type of torture, and you won't come out the next day and come and say pé ẹ lè pè já mi lájẹ́? Kí ni nǹkan tẹ rí? What are the evidences tẹ rí? Ìyá, ǹjẹ́ àjẹ́ ni yín? Ah, ẹ máa gbọ́ story yìí lọ, ẹ má jẹ́ n distract yín. Ẹ kọ̀ọ̀kan wa máa já sí.
Àbẹ̀sà.
Ọkọ yín ló sọ bẹ́ẹ̀ o.
Ẹ wo.
Wọ́n ní ìdí
Àlè lọkùnrin yẹn ń kó káàkiri. Ọmọdé ìgan ò mọ́ yíya 2014 tó fẹ́ ní ló ti náà tẹ̀ wá dé bàbá àti ọmọ síra. Èmi gẹ́gẹ́ bí èèyàn kan ni mo gbóyún ọmọ yẹn, kò ju ohun mi ò tẹ gbóyún ẹ̀ ju tó oṣù mélòó kan tó ti lé mi síta. Ṣé bá gbọ́dọ̀ àjọ ń gbé tẹ́lẹ̀? Ẹ bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀jọba ní parọ́, kò sí mọ́tò tó rà tí mi lówó sí ní bàbá tó ń sọ yìí.
Á mú wọn wọlé nísìnyí.
Ṣé tó bí ó ti fẹ́ lòmí lẹ́yìn mi báyìí tó ẹni ọmọ mẹ́fà ló bí fún. Bó ṣe lè síta nìyẹn tó lóun lójú mọ́tò òun lóun lójú mọ́tò ṣe la máa káàlè káàkiri. Nǹkan tó dẹ̀ wá bẹ́lẹ̀ wá sà kí kúkú lajá òní pé ó wá sọ fún mi nígbà tí ó tó bí ọdún bẹ́ẹ̀ 5 sí tàbí jù bẹ́ẹ̀ díẹ̀, 2005 ní daddy mi kú. Bó ṣe bí daddy mi ṣe kú nìyẹn tó wá bá mi, ó ní kí n ṣáà jọ, ó ti lé arábìnrin tó wà lọ́dọ̀ ẹ̀ síta tó ní òun ló ń ṣàjẹ́ tó yú tó jó mọ́tò òun nílẹ̀ Haúsá, kí n má ṣe àfàrọ̀gùn. Bó ṣe wá bá mi nìyẹn pé kí n máa bọ̀, kí n wá máa gbé lọ́dọ̀ òun. Mo ní rárá, ẹni tí mo ń gbé lọ́dọ̀ ẹ̀ ò fìyà jẹ mí, kí ni màá gbá gbé lọ́dọ̀ ẹ ṣe? Ẹ̀yìn gbàjẹ́ mi kì í ṣọ̀dà lè yàn. Ó tẹ́ ẹ lọ́rùn fúnra ara ìlú kẹrù mi látàdó nígbà tí mo lóyún ọmọ tẹ́tà tó bí ọmọdé yìí tí mo lóyún ẹ̀ tó lóyún síta. Èmi àtìyá mi lára tọ́ tá a fi ní nǹkan ọmọ tán rà tẹ́mi pẹ̀lú mọ́mọ́ mi fọwọ́ pọ̀ tààrà.
Lizzy ní mi tìfẹ́tìfẹ́. Mama was 13 in 1968. Can you imagine? Tí wọ́n ti ń dó màmá ní 1968, tí màmá ti ń bímọ ní 1968, a 13-year-old child. And nígbà yẹn, you can imagine pé bóyá wọ́n máa fi màmá tọrọ fún bàbá yẹn náà ni, pé màmá yìí ti ń carry stigmatization, olórí burúkú, olòṣì, ẹni tí ò dáa, láti 1968, 57 years ago ló ti ń bí a responsible. According to nǹkan tó sọ ń sìn, ó ní ṣe lọkùnrin yẹn máa ń kó àlè káàkiri, ó ní obìnrin ló máa ń kó káàkiri. People, why can't we take responsibility? Why can't we? Òótọ́, ó ní ìyá yìí ni ó ti lé òun jáde. Ìyá yìí wà ní 13 year old nígbà tó lóyún, tó ti lé jáde pẹ̀lú oyún ọmọdé yìí, ọmọ tó bí yìí, ọmọ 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 tó bí ni. Obìnrin máa ń jìyà o. And still in 2025, when this woman should be resting, you tag her as a witch. And you not only did that, you brought her to the social media, on a radio station, right, and continue to stigmatize her. And the presenter is not even making matters easy. He's making matters worse for this woman. This has to stop. Gbogbo ẹ̀yin rédíò, tẹlifíṣàn, tẹ́tí má jẹ́, tẹ́tí má jẹ́, tẹ́tí má jẹ́, tẹ́ máa rí nǹkan, tẹ́ máa rí àìsàn kan tí ẹ̀ ní tẹ́ ẹ̀ ní wò ní orthodox way, bí ká gbé lọ sí ilé ìwòsàn, tẹ́ máa sẹ́ pé wọ́n ṣe ni. Kò sí gbogbo nǹkan náà fi ń ṣèyàn. Ẹ bẹ́sẹ̀ ń dùnyàn ẹlòmíì, ó ní diabetic ulcer tó ń pè ní egbò àdáàjìná, wọ́n á ní ìyá kan ló ranjú mọ́ ẹ. Ẹlòmíì, oríṣiríṣi àìsàn ló ní ló wà lára ẹ, tó jẹ́ pé àìsàn àjogúnbá ni, thyroid function, hyperthyroidism, hypothyroidism, oríṣiríṣi parathyroidism, oríṣiríṣi nǹkan ló wà lára, renal failure, gbogbo nǹkan ṣá. Ní Nàìjíríà, wọ́n fi nǹkan ṣe yín ni. Kò sí nǹkan tó jẹ́ pé ó wá sí ọ̀dọ̀ ènìyàn.
Tó jẹ́ pé ẹ̀ní rẹ́ni tó jẹ́ pé wọ́n fi ṣe ni, tó jẹ́ pé ìyá ìyá ẹ̀ ló ṣe ni, bàbá bàbá ẹ̀ ló ṣe ni, ìyá ẹ̀ ló ṣe ni, ọ̀rẹ́ ìyá ẹ̀ ló ṣe ni. Ẹ ṣáà máa stigmatize ara yín in every way. Ẹ wo orú ìyá ìsìn tó jẹ́ pé ọmọ ìyá 1970, àwọn tá à ń tọ́jú wọn ò tiẹ̀ ṣe lè tó ti ní dementia. Ìyá ẹ̀ ṣì wà compos mentis. Kàkà kẹ́ ẹ tún fi sílẹ̀, you are torturing her, you want her to be derailed. Ó ga o. Ẹ̀yin tẹ́ ń present, we have to create awareness to all our presenters. Àwọn tó máa gbẹ́jọ́ wá, ẹjọ́ tó máa ṣàgbé wá, ìsídà kí ọkọ máa ṣe ìyàwó, ìyàwó máa ṣọkọ. Bẹ́ẹ̀ ọkọ bá ti sick ṣá, ìyàwó ló ṣe é, ọmọ ló ṣe é. Tọmọ bá sick, ìyá ẹ̀ ló ṣe é. Ká ibi tẹ́ tí rojọ́, tẹ́ tí rojọ́, tẹ́ tí rojọ́, ó ṣìranù wọ̀nyí káàkiri. Kàkà kẹ́ focus lórí medical condition yẹn, kẹ wá owó, kẹ rally round. Ẹni tó ṣe lẹ̀ máa wá káàkiri. Ìyàwó ẹ̀ ló ṣe, ìyàwó ẹ̀ ló ṣe, ìyàlẹ́ ẹ̀ ló ṣe, àwọn ọmọ ẹ̀ ló ṣe, bàbá ẹ̀ ló ṣe, ìyàwó ẹ̀ kìíní kan lẹ̀ ń wá ká nílẹ̀ Yorùbá. Ó ní gbogbo nǹkan ṣe ń bọ́mọ yín lọ́wọ́. How can you stereotype yourselves? You never take responsibility. Ó ga o.
Owó bẹ́ẹ̀dì tán san lọ́jọ́ 3 téèyàn ló ń gbà tí mo bí ọmọ ọkọ ọmọbìnrin yìí.
In 19
Èmi pẹ̀lú ìyá mi ló san.
Màmá o, a gbọ́ pé wípé wọ́n ní ó ní nǹkan tí wọ́n ń bí irú tí ń sàn ibi tí ń bì í, wọ́n ní àwọn àgbàlagbà
Oh God, kí ló ń ṣe
máa ń ṣerú ọgbọ́n tí wọ́n dé nǹkan mọ́nú bóyá bíi ṣìgìdì kan, pé tí wọ́n bá dé nǹkan mọ́nú irú ṣìgìdì yẹn, tí wọ́n bá fi wá pé irú ó kọ irú ọmọ bẹ́ẹ̀, wọ́n ní irú ọmọ bẹ́ẹ̀ máa bì, wọ́n lá máa ń bì ṣáá.
Ẹ lè rí mo rí o mímọ̀ járúkọ Jésù o kódà.
Ẹ bá ń dé nǹkan mọ́ ọmọ yẹn lójú padà.
Kódà mímọ̀ kankan ju bí mo ṣe ń sọ.
Ẹ bá ń kọ́ba ojú ọmọ yẹn kó wá.
Òun tó bá sọ̀rọ̀ níbí pé òun lọ school àbí ṣe bá máa aṣọ mi, àwọn aṣọ tí mò ń lò ó mú lúlé ọmọ mi tó mú lọ dàbẹ̀ kan lọ fi ṣètìtù sí mi, ṣùgbọ́n nípa orí ọ̀fẹ́ Olódùmarè kò sí ìkan fún mi. Mo gba Ọlọ́run gbọ́dọ̀ jẹ́.
Ẹ̀yin náà ẹ bá wa lórí YouTube iléeṣẹ́ yìí.
Jésù mọ ọmọ lẹ́pàá rẹ o.
Jẹ́ ó wà lẹ́gbẹ̀ẹ́ màmá lórí YouTube iléeṣẹ́ yìí, Adamimogo 107.7, ẹ máa wò wá kedere. Bákan náà lórí Facebook iléeṣẹ́ yìí, Adamimogo 107.7, ẹ máa wò wá kedere.
Ẹ̀yin náà lẹ lè ṣe ṣọ́ọ̀ṣì.
Mo ti sọ pé lẹ́ni làṣírí rẹ̀ ó tu ìwà ọmọ yìí. Kí ló dé tó ń parọ́ mọ́ màmá oní màmá?
Mi ò parọ́, mi ò parọ́.
Ó parọ́?
Bẹ́ẹ̀.
Ìwọ náà ó dàgbà, ṣé o mọ̀ kó wà dàgbà ẹ́?
Parọ́ mọ̀ bí mi.
Báwo ni ìyá yìí ti jẹ́ sí ọ?
Wọ́n jẹ́ ìyá daddy.
Sún ẹnu mọ́ wájú díẹ̀.
Wọ́n jẹ́ ìyá daddy sí mi.
Wọ́n jẹ́ ìyá daddy rẹ̀?
Bẹ́ẹ̀.
Ó ní ó lájẹyàn ẹ́?
Bẹ́ẹ̀.
Ta ló lájẹ́?
Àwọn ló fún mi lájẹ́.
Ta ló fún ọ lájẹ́?
Àwọn ló fún mi jẹ́.
Yóò ta ni?
Ẹni ló fún mi jẹ́.
Ń jẹ́
Iṣẹ́ tó lọ́wọ́ sí pẹ̀lú wọn bí mo ṣe mi ò kì í gbé lọ́dọ̀ wọn sà, ṣùgbọ́n.
So the story is that the girl tí wọ́n cover ojú ẹ̀ yẹn, ó ní àjẹ́ ni òun. She confessed pé àjẹ́ lòun. Ó wá ní ìyá obìnrin tí mo pè ní going to 70, tó lóun máa pé 70 next year yìí, ó ní ìyá bàbá òun nìyẹn. Ó ní ìyá bàbá òun ló fún un lájẹ́. Ohun tó gbé wọn lọ sí Adánimógo ti rédíò nìyẹn o. Ohun tí èmi ń sọ níbí yìí ni pé kí ló dé tí wọn ò bójú ìyá yìí, tí wọ́n bójú ọmọ? Ṣé torí pé wọ́n fẹ́ kí wọ́n lynch ìyá yìí? Wọ́n fẹ́ ká bá rírí lọ́jà káwó nǹkan ọmọ lórí? Wọ́n fẹ́ ká bá ti lọ lójú títì kan sọ̀kòlú? Nítorí pé not until proven guilty, gbogbo nǹkan tí wọ́n sọ yìí tí ọmọ ìdẹ́ máa sọ náà tá a máa gbọ́, there are circumstantial evidence. Ìyá bàbá òun ló fóun lájẹ́. Báwo ló ṣe fún ẹ lájẹ́? Ó fún ẹ ní nǹkan jẹ. Ẹgbọ́n tí presenter yẹn náà sọ pé wọ́n sọ pé tó bá ti mú ọmọ tó sọ ṣe àwòrán ẹ̀bí ṣìgìdì, tó de nǹkan ọmọ nínú ọmọ yẹn, á máa bìṣá, á máa bìṣá. Ọmọ tó jẹ́ pé ó ní gastroenteritis, tó jẹ́ pé ó ní problem with the stomach, tó yẹ kó lùgbé lọ sí hospital, kó lọ wá nǹkan ṣe. Bóyá àwọn ọmọ míì wà bẹ́ẹ̀ bíbá, irú àwọn ọmọ bẹ́ẹ̀ náà máa ń lo peg fún títí tí wọ́n máa fi bá wọn rectify nǹkan tó wà nínú stomach wọn, àbí wọ́n lè wà bẹ́ẹ̀ on peg feed for life. There are so many tá à ń rí bí tá à ń tọ́jú bí àti ìgbọ́ bí tó sọ pé grandmother ìkan nínú wọn ló ṣe wọ́n bẹ́ẹ̀ o. There are autoimmune diseases tó jẹ́ pé kò ó lè má ṣẹlẹ̀ sí èèyàn 100, ó lè má ṣẹlẹ̀ sí èèyàn 200 nínú family ẹ̀kọ́ pé the next 201 person ló má ṣẹlẹ̀ sí, tó lè jẹ́ autoimmune disease o. You understand? Why are we blaming our problem on somebody else? Wọ́n ti blame bàbá ìyá ìyá at the age of 13 ní ìyá ọmọ tó fẹ́ tó máa sọ̀rọ̀ sí tí mo máa gbé sí i, tó ti ń blame, tí wọ́n ti ń blame ẹ̀. Bàbá ẹ̀ 57 years, ọmọ 9 years old, wọ́n ti ń blame ìyá ẹ̀. Láti ìgbà yẹn wọ́n ti ń blame ìyá ẹ̀. Ẹ lè mọ problem tí obìnrin tí a máa ń wà. It is very pathetic. Ẹ jẹ́ kí n gbé sí the next one.
Yín ni.
Ọkùnrin ọmọ mi ò, gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, mo kọ́ mi sókè bẹ́ẹ̀ kọ́ gbà mí lọ́yẹ̀ ọ̀rákùnrin yìí o, àtọmọ rẹ̀ àtẹ̀yàwó ọmọ rẹ̀ kọ́ gbà mí o.
Ọmọ rẹ̀ o.
Ọmọ rẹ̀ kó tó bẹ́ẹ̀ jì kọ́ gbà mí lọ́rẹ̀ o, ẹ lè mímọ ọmọ o.
Màmá, màmá, ó dà, màmá, màmá, ẹ bá ń sún kinní náà.
Torí mo ti mo ti Àlè ní kó káàkiri.
Ẹni sùúrù.
Ọmọ bá jẹ́ ara rẹ̀ jẹ́ omi, ẹ lè mímọ Ọmọ pẹ̀lú ọ́nì kankan o.
Màmá, sọmọ yìí ń parọ́ ọmọ yìí?
Ọkùnrin ọmọ mi ni o. Olúwa ṣe wà láàyè bí kò bá tẹ́ máa jẹ́ kán mú mi débẹ̀ o.
Wọn lórúkọ tẹ́yìn táyì táṣìírí bá padà wá tútẹ̀ bá kà ń kọ́.
Ọba padà tù ú kọ́ ṣèkan ní kan mú tútì mi lẹ́rẹ̀ kan.
Ìbọn tọmọ yìí fi ń pààyàn nínú ẹgbẹ́ ta ló fún?
Ẹ̀jẹ̀ kọkàn mi ò ní mọ bí tẹ́lẹ̀ bọ́ o.
Màmá, ó dáa, ẹ tiẹ̀ gẹ́gẹ́ bí abiyamọ, bí àgbàlagbà, ẹ bá ń gbé máìkì sí wọn lẹ́nu. Gẹ́gẹ́ bí abiyamọ, bí àgbàlagbà, mà, báwo lẹ ṣe rò wípé àwọn ọmọ ọmọ yóò lálàáfíà? Báwo lẹ ṣe ẹ̀kan tí ẹ kọ́ wa, kí lẹ rò pé wọ́n fi lálàáfíà?
Orí ọ̀fẹ́ Ọlọ́run lọ ní mo ilé àlàáfíà sà. Torí àdúrà ni mo mọ̀.
Ẹ báwo lẹ ṣe rò pé àgbàdo yẹn tí wọ́n rí tù sílẹ̀?
Báwo lẹ ti
Ọlọ́run Olódùmarè àtún wọn sílẹ̀, ṣùgbọ́n mímọ̀ lẹ́pa.
Can you imagine? Can this small girl be lying sha? Please guys, follow for more pages. Mama is shouting o.
Ẹ báwo lẹ ṣe rò?
Ṣé kan jẹ́ ọ̀tá sádùá?
Ẹ òun náà ni mò ń sọ. Irú àdúrà wo la gbà báyìí táwọn ọmọ yẹn ò fi ní
Àdúrà náà ní í ṣẹ́gun gbogbo ohun. Mímọ̀ jàdúrà o, mí ìyúlẹ̀ nǹkan ṣe nǹkan tí ò dá o.
Ẹ kí lẹ rò pé a lè ṣe, màmá ẹ?
Gbé ọmọ lọ sí hospital.
Òun tó bímọ rẹ̀, ọmọ nǹkan tó lè ṣe sà. Torí ọmọ kan, ọmọ Haúsá ni bẹ́ẹ̀ tọmọ rẹ̀ níṣe rí sà. Níwájú Ọlọ́run kan fi ń jẹ́bi èkejì àtúnṣe ṣe ni mo kúrò lé wọn gbà yẹn náà bímọ dé yìí. Ó wá bá mi lé, ó ní ọmọ tára ò gbádùn. Haúsá yẹn pọ̀n, ó ní kí n gbogbo bó ṣe dà, ó lóun lọ ṣe ìṣúra nǹkan kan tóun ra fún tẹ́ńtà ọmọ yẹn gbádùn lóòjọ́. Nǹkan tó dẹ̀.
Ṣé ọmọ
ṣe gbogbo àgbọ̀ ẹni yẹn nù. Ó jẹ́ pé èmi ni mo san 1,000 tó ní ẹni yẹn fi ṣe.
Ṣó ní bá ti lè ṣe báyìí táwọn ọmọ yóò gbádùn lóòjọ́?
Ọgbọ́n kan ló bàtà ṣe bó mo oògùn tó ń lò fáwọn.
Ó dáa, gẹ́gẹ́ bí ìyá bàbá àtẹ̀sùn tí wọ́n fi kàn yín, tẹ̀sí jẹ́ abiyamọ, tẹ̀sí jẹ́ onígbàgbọ́, Tẹ̀ jẹ́ CAC pọ́nbélé, ṣé ń gbọ́rọ̀ mi?
Ó jẹ́ abiyamọ.
Báwo lẹ ṣe rò pé àlàáfíà ó jọba lára wọn?
Àlàáfíà tó lè jọba ní pé kó máa gbàdúrà.
Ṣé ẹ rí interviewer yìí? Ó yẹ ká mú interviewer yìí ká lọ fún fọlọ́pàá. Ṣé ìyá yìí ló bá wọn bímọ ni? Tí ìyá yóò bá sí láyé, ṣé àwọn tó bímọ wọn, ṣé wọn ò ní gbọ́mọ wọn lọ sí hospital ni? Ẹ tẹ́ bá gbọ́mọ lọ sí hospital tí wọn ò diagnose ẹ̀ dáadáa níbì kan, ẹ gbé lọ sí hospital míì náà. Ó ga o.
Ṣé kò ní kú? Ṣé kò ní kú?
Àjẹmí ò sí lẹ́gbẹ̀ẹ́ mi.
Bẹ́ẹ̀ ni.
Níwájú Ọlọ́run tán fi ń jáde èkè tó bá ní nǹkan tó máa ṣe táwọn fi máa jẹ́ yẹn ní physically bá ṣe gbókò yìí.
Ẹni sùúrù.
Ó jẹ́ ọ̀tá ìbọn kan ní mo jẹ yín.
A lè pa yín.
Mo sọ gẹ́gẹ́ bí ẹni tó dá mi lójú.
Òfin ò fààyè gbà. Oyè àwọn òpè yín lájẹ, àwọn ló sọ pàjẹ́ nìyí.
Ṣé bí nǹkan tẹ́ pè lọ ìjẹ́ ìtọ́lẹ̀ pè mí bẹ́ẹ̀ ṣe pè.
Ọmọ
Ẹni pé mò ń gbẹ́ lójú ojú oorun mo ti wá, ojú mo máa ń ṣiṣẹ́ báyìí bá délé mi gan ìgbà fún mi pẹ̀lú pé bí mo ṣe fi tara ṣiṣẹ́. Ojú oorun mo ti dá yín lóhùn. Ìgbà tí màá tún fẹ́ gbá pè yín lẹ́nu ní wrong number ni mo pè. Níwájú Ọlọ́run tó fi ń jẹ́rìí èkìtì kì í ṣe nǹkan tí ò dá.
Màmá, Màmá, ọmọ yìí lẹ́sẹ̀ tó ń dùn yìí. Ó ní kò ó ní kò Ó ní
Ó ẹsẹ̀ ẹ̀ nípa ẹsẹ̀ ẹ̀ dùn mí, ó ti gbogbo ọdún. Nínú ẹsẹ̀ ni mo dá ọkọ rẹ̀ lọ sí yunifásitì. Ọdún ọba ní ẹ̀dá sí kò mọ̀ nípa gbogbo nǹkan tí.
Ó ní kò dùn yín lójú nínú ẹgbẹ́ wọn.
Òun ní mo bí kọ́ dé lẹ́sẹ̀ kẹ́ẹ̀dùn lójú ajé kẹ́ẹ̀dùn lọ́gọ̀dọ̀. Yóò bá yan pẹ́ pílánù nǹkan tí ò dá lé mi o.
Màmá ẹ, bàbá, ẹ káalẹ́ sà. Ẹ jẹ́ á sáré kó tó di pa ṣe ojú òpó lẹ̀ fáwọn ọmọ Nàìjíríà.
Mo ti gbé gbòòrò.
Ẹ bàbá.
Pé mọ̀mọ́ mọ̀ bẹ́ẹ̀ mi ṣe rí mo ṣe ṣọwọ́ yìí.
Bàbá, ẹ káalẹ́ o. Yes sir. Ẹ wá síbí lọ́sẹ̀ tó kọjá. Ẹ bá ń sún àga yín sẹ́gbẹ̀ẹ́ díẹ̀, ẹ sún sọ́dọ̀ ya yín díẹ̀.
Ó ń ṣe ìgbàwó rẹ̀ ọmọ ní mo já.
Ẹ bàbá, lọ́sẹ̀ tó kọjá ẹ wá bí.
Ẹ bá wa gbójú bàbá síta.
Ẹ ọmọ ọmọ yín ó ní ìyàwó yín pàjẹ́ ni wọ́n. Sá sẹ́yìn náà fìdí ẹ̀ múlẹ̀ pàjẹ́ ni màmá ni?
Bàbá àtìyá. Bàbá yìí àti ìyá yìí, tọkọ-tìyàwó ni wọ́n. Bàbá yìí òun ni pedophile tó fẹ́ ìyá ìyá the age of 13. Bàbá yìí pedophile ni. Bàbá yìí pedophile ni. Ìyá yìí, 1968, 57 years ago ni wọ́n ti ń dó màmá yìí, ni bàbá yìí ti ń dó màmá yìí. Màmá yìí was 13 years old nígbà tí bàbá yìí ti ń dó màmá yìí. Bàbá yìí ṣe pedophile. Pedophile yìí ló wà accuse ìyá ẹ lady yìí pé àjẹ́ ni. Bí àwọn ọmọ yòókù náà ṣe gbé nìyẹn pé àjẹ́ ni. Ṣé lójú bàbá pedophile, ojú bàbá yìí tí ó ti àwọn ọmọ kékèké tí bàbá yìí ń dó ni ò jẹ́ kí bàbá yìí tí kú. Ẹ rí bàbá yìí bó ṣe rí. Àmọ́ èjẹ ò, torí wọ́n ti lè interview bàbá kọjá, but mi ò mọ èjẹ, but bàbá yìí á ti máa súnmọ́ 80 tó fi ń dó ọmọ 13 years old ní 1960, 1968. Look at his face. Bàbá yìí is a pedophile. A máa fa bẹ̀yẹn sẹ́yìn díẹ̀, má bínú.
40 ọdún. Nínú ẹsẹ̀ ni mo dá ọkọ rẹ̀ lọ sí yunifásitì. Ọdún ọba ní ẹ̀dá sí kò mọ̀ nípa gbogbo nǹkan tí.
Ó ní kò dùn yín lójú nínú ẹgbẹ́ wọn.
Òun ní mo bí kọ́ dé lẹ́sẹ̀ kẹ́ẹ̀dùn lójú ajé kẹ́ẹ̀dùn lọ́gọ̀dọ̀. Yóò bá yan pẹ́ pílánù nǹkan tí ò dá lé mi o.
Màmá ẹ, bàbá, ẹ káalẹ́ sà. Ẹ jẹ́ á sáré kó tó di pa ṣe ojú òpó lẹ̀ fáwọn ọmọ Nàìjíríà.
Mo ti gbé gbòòrò.
Ẹ bàbá.
Pé mọ̀mọ́ mọ̀ bẹ́ẹ̀ mi ṣe rí mo ṣe ṣọwọ́ yìí.
Bàbá, ẹ káalẹ́ o.
Ẹ máa bàbá tá.
Yes sir. Ẹ wá síbí lọ́sẹ̀ tó kọjá.
Ẹ lọ́ba.
Ẹ bá ń sún àga yín sẹ́gbẹ̀ẹ́ díẹ̀, ẹ sún sọ́dọ̀ ya yín díẹ̀.
Ó ń ṣe ìgbàwó rẹ̀ ọmọ ní mo já.
Ẹ bàbá, lọ́sẹ̀ tó kọjá ẹ wá bí. Ẹ ọmọ ọmọ yín ó ní ìyàwó yín pàjẹ́ ni wọ́n.
Sá.
Bẹ́ẹ̀.
Sẹ́yìn náà fìdí ẹ̀ múlẹ̀ pàjẹ́ ni màmá ni?
Fìdí ẹ̀ múlẹ̀.
Pàjẹ́ ni wọ́n.
Bẹ́ẹ̀ ni sà, mo dẹ̀ ṣàlàyé díẹ̀ ń jẹjẹ. Wọ́n báwo ló ṣe wá jẹ́ kì í ṣe ọmọ ilé kan ló ń gbé àdúgbò ńbẹ, kì í ṣe òun nìkan ló ń gbé létí bàbá ẹ̀ kọ́, kò dẹ̀ sí lọ́dọ̀ wọn.
Ó mọ̀mọ́ ọkàn mi o.
Ṣé kìí ṣe torí pé ẹ ti fi wọ́n lẹ̀ wọ́n lálẹ́ gan lẹ̀ ń kó láyé àtijọ́?
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ṣe mí láláìsàn.
A lè.
So mo lè kó ohun tó bá wù mí.
Ẹ wọ́n ní àlè yẹn, wọ́n ní bí àlè lẹ ti kó ń tẹ́ ẹ kò.
Ṣé láti máa.
Láti gbogbo tó ṣẹlẹ̀ pé mọ́tò yín tó bàjẹ́ àti gbogbo ẹ̀, wọ́n ní di àlè yíyan lẹ ti.
Ẹ̀rọ mọ́tò màá ní sí.
Lọ́dọ̀ Ọlọ́run, ẹ jẹ́ n sọ tí mo fẹ́ sọ náà.
Yes sir.
Wọn a ò gbébì kan. Wọn kì í sún, wọn kì í, wọn àtọmọ yẹn náà kì í gbébì kan.
Àwọn àtọmọ yóò gbébì kan.
Ẹni bí àjọ gbé.
Ó dẹ̀ ilé tí wọ́n dẹ̀ jìnnà síra wọn. Báwo ló ṣe wá jẹ́ pé ọmọ gan ló wá ń tú àṣírí ẹ̀, tí ò tú àṣírí ẹlòmíì ládùúgbò, kò tú àṣírí ẹlòmíì nínú ilé? Ìyá ẹ̀, ìyá ìyá ẹ̀ wà ń bẹ̀, ìyá ẹ̀ gan wà ń bẹ̀, kò tú àṣírí wọn. Ó lẹ́gbọ̀n obìnrin, kò tú àṣírí wọn. Ó ṣe wájú òun ló tún tú àṣírí ìyá bàbá ẹ̀.
Kílẹ̀ kó kọ yín gan-an, bàbá?
Rufus Agboola, ẹ̀ẹ́dá Rufus Agboola.
Ẹ wá ń fìdí ẹ̀ múlẹ̀ báyìí pé ìyàwó yín àjẹ́ ni wọ́n?
Bẹ́ẹ̀ ni sà.
Ọlọ́run á dá.
Látọ̀ bí ọdún wo lẹ ti ń fura sí wọn?
Tí mo ti ń fura sí wọn sí, ó ti tó 1976.
Tẹ́ ti ń fura sí màmá?
Bẹ́ẹ̀ ni sà.
Ọlọ́run á dàpọ̀ ní kò bímọ mẹ́fà wọn àjẹ́ ló pé.
Ẹ gbọ́, wọ́n lẹ́ni tó tún bímọ fún yín náà, wọ́n lé wọn jáde pẹ́ lájẹ́ ni wọ́n.
Nílé obìnrin yẹn síta tó tún bá bẹ̀ mí pé kí n padà sọ́dọ̀ ní ló wá lé.
Ẹ gbọ́, kí ló dé tẹ́ wá ní- Kí ló dé- Ẹ gbọ́.
Sẹ́ni tó lóun á bá máa jẹun nílé mi tí mo ní mo lè. Lásọ̀bọ̀ òkùnkùn owó kí n ṣe ìdísọ́sì kan lásọ̀bọ̀ òkùnkùn owó nǹkan tẹ̀mí sọ fún mi.
Ok, ẹ ti wọ màmá, ẹ ti wọ pé bàbá, ẹ dúró náà, ẹ ti wọ ìdí tẹ́ fi gbà wọ́n padà ní pé ẹ ti rí pé nǹkan ọmọkùnrin wọn ò lè ṣiṣẹ́ dáadáa mọ́.
Ṣé mo gbàgbé pọ̀ ẹ̀ka èèyàn máa bá mi ṣiṣẹ́ kúṣe báyìí?
Bàbá, bàbá, kí ló dé tẹ́ fẹ́ padà sọ́dọ̀ àjẹ́ ńgbà tẹ́yìn náà lọ ń bẹ̀ wọ́n padà?
Gọ́sọ̀.
Ṣé ẹjọ́ ṣe ẹ̀kọ́ ní ẹjọ́ là ń kọ́ àkíkọ́ yìí? So oníkálukú ló wọ̀nà àbáyọ tá a bá dé kóòtù. So ọ̀nà àbáyọ tiẹ̀ lọ́wọ́ ẹni tó wù kó bá ti pè mí, mo gbà bẹ́ẹ̀. So ohun tí mo kàn fẹ́ ni pé kó tó àwọn ọmọ mi lẹ̀.
Ọmọ yìí sọ pé wọ́n ti tà yín náà lọ́fà.
Ṣé mo sọ fún yín ní last week?
Ẹ aditẹ́ rìn tangele tangele, màmá náà rìn tangele tangele wọn.
Mo mọ̀ nípa tiwọn tí tó ń dùn mí lára ni mo mọ̀.
Ah, ẹ tún sọ̀rọ̀ burúkú sí wọn, màmá. Màmá, kí lẹ wá ẹ ti ẹ̀rọ pé kí lẹ àwọn ọmọ ọmọ yín wọ́n fẹ̀sùn kàn yín, ọkọ yín fẹ̀sùn kàn yín, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, kí lẹ rò pé gẹ́gẹ́ bí àgbàlagbà tẹ jẹ́ onígbàgbọ́ òdodo, kí lẹ rò pé a fi lè wá ojútùú sí bí àwọn ọmọ yóò ṣe lálàáfíà, àwọn ọmọ tí ò mọ̀wé bí wọ́n ṣe mọ̀wé padà, kí lẹ rò pé a lè ṣe?
Ẹ sà.
Ẹ ní sùúrù o. Ṣé ẹ mọ̀ pé ìyá yìí, ìyá tó jókòó yẹn, granddaughter ẹ̀ ní eléyìí, ọmọ ẹ̀ ọkùnrin ló bí ẹni yìí. Ọmọ ẹ̀ ọkùnrin yẹn kọ́lé o, láì ṣe pé bóyá ó really kàwé lọ títí o, bóyá I think he is a driver or something like that, or he sells fruits. Ṣe mọ̀, ó ń tajà láàrin ọjà. Ó kọ́lé o, ilé ara ẹ̀. Ìyẹn ọmọ màmá yìí, ilé ọmọ, ilé ara ẹ̀ ló ń gbé o. Ó dẹ̀ bí ọmọ o tí eléyìí accuse ẹ̀, tí bàbá tó jẹ́ pedophile tó fẹ́ ìyá ìyá the age of 13, tó jẹ́ pé ọmọ kékeré ni bàbá yìí máa ń dó káàkiri, ni bàbá yìí máa ń dó káàkiri ẹ̀ ní bàbá ṣe rí. Wọn ò sọ pé bàbá ló kó wàhálà bá wọn o. Ìyá tó jẹ́ pé wọ́n rí ní gbogbo ìgbà tó ń ṣojú gbá wọn, òun ló kó wàhálà bá wọn o. Life yóò balance o. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. Tade Koka, thank you a lot for typing, for commenting, all of you that are commenting, because this is an interactive show. Mi ò gbọ́ tán àwọn nǹkan mi tó bá yẹ pé mi ò mọ̀, tó bá yẹ pé mi ì sọ dáadáa ní kẹsàn. Ẹ dẹ̀ wo presenter yìí náà bó ṣe ń bẹ̀rẹ̀ sí ní like kó ń sọ̀rọ̀ sí ìyá yẹn lẹ́nu, tó ń fẹ́ tó ń twist nǹkan tí ìyá yẹn ń sọ all this while. Ẹ jẹ́ ká jọ wà interactive. Eléyìí ò ṣe, it can happen to anybody. Ṣẹ́yìn náà ti nírú experience yẹn rí? Ṣẹ́yìn náà ń pè ìyá ìyá yín lájẹ́? Ṣẹ́yìn ń pè ìyá yín lájẹ́? Ṣẹ́yìn ń pè àwọn ọmọ ọmọ yín lájẹ́? Ṣé ní ẹnìkan tẹ́yìn náà fi pé àjẹ́ ni? Ẹ jẹ́ kájọ sọ̀rọ̀ fo ọ̀rọ̀ fi jomi tó ro ọ̀rọ̀ ní comment section. Ẹ máa bá mi ká lọ.
Ẹ gbà wá mọ̀ràn.
Ènìyàn òní gbàdúrà.
Báwo láti gbà á?
Gbogbo ilé ìta ń sọ ìsà, ọmọ Nàìjíríà kan máa gbọ́, Ọlọ́run ló lè tú sí ilé ogun.
Báwo láti lè gbà á?
Kọ́ máa gbàdúrà, àdúrà nínú
Ẹ báwo ẹ kọ́ wa nírú àdúrà tá a lè gbà fún ìtúsílẹ̀.
Ẹ̀kọ́ máa ń ogun tó ń jà kó máa gbàdúrà lé lórí. Àwọn tó ń tọ́ èmi pẹ̀lú wọn ò gbé papọ̀. Ẹ béèrè lọ́wọ́ wọn dídí ọdún oṣù 6 jù bẹ́ẹ̀ lọ. Ọdún 3 years gan mi kì í yọ lé.
Ẹ gbé papọ̀. Báwo lọmọ yìí ti wá mọ̀ pé ẹjọ́, báwo lọmọ yìí ti wá mọ̀ pé ẹjọ́ ń ṣàjẹ́?
Nǹkan tó ń gbèsè inú ẹ̀ ni.
Ẹ gbọ́ ọmọ ẹ bá ń sún ẹ bá ń torí
Nǹkan tó ń gbèsè inú ẹ̀ ni omi ò mọ̀ mẹ́sẹ̀ nípa tó ń ṣe káàkiri o. Nǹkan tó ń gbèsè inú ẹ̀ ni.
Ọmọ o, wọ́n ní ìyá bàbá rẹ, wọ́n ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí wọ́n kọ́ ọ ni. Ó mọ̀ pé ní téèyàn bá ṣe fún àgbàlagbà, ọmọ ó padà ṣerú ẹ̀ fún èèyàn náà.
Wọn kọ́ mi ò mi dẹ̀ parọ́ mọ́ wọn.
Àbúrò rẹ, ta ló fà wọnú ẹgbẹ́ àjẹ́?
Àwọn sọ pé kí n fà wọn náà gbàjẹ́.
Àwọn ló ní kó fà wọnú ẹgbẹ́ àjẹ́. Báwo ló ti mú wọlé báyìí?
Obìnrin adúlérú.
Ìgbà wo ló ti mú ọmọ náà wọlé báyìí?
Mẹ́rin mo mú wọlé.
Tó ti mú wọnú ẹgbẹ́?
Bẹ́ẹ̀.
Báwo ló ti wá ní lọ pàdé lálẹ́ yìí báyìí?
Mo bá kìlẹ̀ mi gangan la jẹ́ o, ó ní JP la jẹ́.
Àfi tí bàbá wọn ló.
Ó sọ bẹ́ẹ̀ lọ́sẹ̀ tó kọjá, ó sì pàpà lọ. Ọjọ́ wo ni màmá ti wá pàdé àjẹ́ last pàdé yín?
Àná.
Wọ́n wá lánàá mọ́jọ́ òní.
Bó lẹ ti ń ṣèpàdé yẹn gan-an?
Ọmọ lórí ọmọ ló kọ. Ọmọ ló kọ.
Ọmọ wo ló kọ?
Olórí wa ló kọ́ ibi tá tó ti ń ṣèpàdé.
Fún mi àmì.
Ọmọ olórí yín ló kọ́ ilé yẹn?
Bẹ́ẹ̀.
Àdúgbò wo ló wà ní Kọ̀lé?
Ọmọ yẹn ní psychiatric problem. Èkìtì woman ní kò ń ṣọ̀dọ̀ mi ní o, network ọ̀dọ̀ wọn nígbà.
Ti bá wa dá sí i. Torí pé ẹ̀yin tẹ̀ ń bẹ́ ń lé ẹgbọ́n jù wá lọ púpọ̀ púpọ̀. Ilẹ̀ Dr. Siko ní odò Àrẹ̀mú, ẹ̀ka àlẹ́ sa o.
Ẹ máa gbọ́n táwọn ará.
Bọ́rọ̀ yìí ti ń lọ yìí, ẹ jẹ́ n sáré ṣe ojú òpó lẹ̀ fáwọn méjì mẹ́ta torí ẹrù gàlẹ́ ti dé. 07047
What does the little one know? Kò mọ nǹkan kan.
007701.
Sẹ́ńtà yẹn gan ni wèrè àti bàbá pedophile tó lọ fẹ́.
Tàbí 07072
Màmá dẹ̀ mọ nǹkan tóun ń ṣe. Wọ́n fẹ́ màmá the age of.
766278.
Adánimógo TV ó lè ní. Ẹ bá ti rírú ọ̀rọ̀ báyìí ló máa ń dùn mọ́ yín. Ọkọ ọ̀run o, àjọ ọmọ.
Kí lẹ wí?
Ṣé ó ti tán? Kò tí tán, ká tún gbèsè torí ó sì kú bíi fọ́nrán mẹ́ta tá a máa gbọ́. Ah. Ṣe gbọ́ àwọn èèyàn, ṣe gbọ́ bó ṣe ń bùyà?
Ó kọ yín.
Ṣé làjẹ́ o?
Láti Lógbò, à ń gbọ́ yín sà o.
Ẹ̀wọ̀n ọmọ kékeré rẹ̀ ò lè parọ́ mọ́ ìyá yẹn.
Wow.
Màmá ló ń parọ́ mọ́ wọn ni o.
Torí pé ọmọ yẹn ní ọmọ olórí wọn ló kọ́ ibi tó fi ṣèpàdé àjẹ́.
Bẹ́ẹ̀ ni Táíwò.
Ọmọ yẹn tí yóò bá rí náà kò ní sọ pé
Ẹ ṣé.
àìsọ pé ìyá yẹn ò ṣàjẹ́.
Ẹ̀lú, ẹ káalẹ́ o. Ó kọ yín, ìlú wo lẹ ti ń pè wá?
Ló máa ní ìdáyà.
Adébáyọ̀ láti lọ́rọ́ títí ló pè wọ́n.
À ń gbọ́ yín láti lọ́rọ̀ Èkìtì.
Ẹ ṣe ọkọ ètò oní ìlú ọ̀rọ̀ gbàgbé o.
Àmì o.
Ẹ bá túbọ̀ fẹ́ ọmọ yẹn nínú dáadáa.
Nǹkan àfẹsẹ̀ mọ́lẹ̀.
Ẹ̀jẹ̀ ní dáadáa ká lè rí ọmọ yẹn ti túbọ̀ ọmọ yẹn kó gbogbo àgbáyé pé ìyá yẹn tó wò parọ́ mọ́ o.
Ọ̀dà, ẹ ṣé.
Ilé òní gbàgbé o.
Àmín.
Wá sí sọ̀rọ̀ dáadáa.
Ẹ ṣeun.
Ká lè ráyè máa ṣẹ́gun àwọn ará bí o.
Ẹ̀lú, ẹ káalẹ́ o.
Ṣe rẹ̀ kí wọ́n fẹ́ pàyà ìlú yẹn báyìí? Wọ́n ti
Yes sir, ó kọ yín, ìlú wo lẹ ti ń pè wá?
Ṣe rí pé wọ́n ti ń dájọ́?
Ìsánlù sí.
Ṣe pé wọ́n ti ń dájọ́ kú fún ìyá kọ́ tẹ ọmọ yẹn nínú dáadáa ká lè bá àmọ́ irú ìdájọ́ tó máa fún ìyá yìí. Ara kan tí mò ń sọ nìyẹn, ikú ọmọ kékeré, ikú àgbàlagbà, àtọ̀dọ̀ àwọn tó ti ń wá lélẹ̀. Ṣé nísìnyí Ìkọ̀lé Èkìtì ni ìyá yìí ti wá o? Ṣé àwọn ará Ìkọ̀lé Èkìtì báyìí, ṣé wọ́n máa jẹ́ kí ìyá yìí kó di next year? Ṣé wọn ò ní pa ìyá yìí? Ṣé wọn ò ní lọ fi acid ta nǹkan fún? Ṣé wọn ò ní da nǹkan sí? Àtàwọn tí wọ́n ní problem, àtàwọn tí wọ́n ò ní problem, tí wọ́n wá solution, ṣé wọn ò ní máa sọ pé ìyá yìí ló ń ṣe wọ́n? And Ìkọ̀lé Èkìtì is a very small, it's a big place, but it's also a small community. Can you imagine? Can you imagine? This is what I'm saying, and the presenter is not helping the matter. Ẹgbẹ́ àgbọ̀ síwájú, wọ́n ti kọ̀yà má gbélébù already.
Nípínlẹ̀ Kwara, à ń gbọ́ yín.
Ẹ wá làbá làbá. Kí ẹ fi na ìyá ìyá jẹ́wọ́.
Ah, òfin ò fààyè gbárù ẹ̀ lọ́dọ̀ wa.
Ọjà náà mi.
Gbogbo lóní gbogbo tó bá ti fẹ́ kí ẹ fi ṣe o. Kí ẹ wá omi ọ̀rọ̀ èpo ọ̀bọ̀ kí ẹ fojú náà kó pé mi.
Ẹ ṣé.
Ọlọ́run á sanṣẹ́ rẹ̀ fún ọ.
Ẹ̀gbọ́n sà.
Yes sir, bàbá.
Ẹjọ́ má bínú sà.
Yes sir.
Lẹ́nu ìgbà tó ń mú wọnú ẹgbẹ́, ó ti tún wọnú ẹgbẹ́ mi kan fún ní kìnìún ní àdúgbò ibi tí tóun náà ń gbé láwọn lára àwọn school ẹ̀. Ó ti wọnú ẹgbẹ́ iṣẹ́ mọ̀ pé ẹgbẹ́ ti yá ẹ̀ fún tẹ́lẹ̀, òun ló tún padà, òun ló jẹ́ kọ́mọ ẹ lágbára láti lọ máa wọ ẹgbẹ́ kiri. Wọ́n pè é ní Mercy.
Ọ̀dà, mò ń bọ̀ màmá o. Ọmọ, bí ọ̀rọ̀ ti wá wà yìí, báwo ló ṣe rò pé ẹ̀gbọ́n rẹ, àbúrò rẹ àtiwọ́ náà tẹ́ fi kúrò nínú ẹgbẹ́ àjẹ́, tẹ́ fi tú ya yín sílẹ̀, tẹ́ sì fi tú bàbá bàbá yín lẹ̀?
Mi ò mọ bó ṣe lè tú wọn sílẹ̀.
Àwọn ẹ̀gbọ́n rẹ tó wá bọpọlọ wọn jẹ́ ńkọ́, báwo lẹ ṣe fẹ́ dá ọpọlọ wọn padà?
Mi ò mọ bó ṣe lè dọ́pọlọ padà nítorí pé wọ́n jókòó lè wọ̀dẹ.
Ta ló jòkó lé?
Àwọn jẹjẹ àti ilé àti olórí ló yòókù lé.
Ta ní ń jẹ́ yeye?
Ẹ iye ló bí.
Àti yèyé olóbì àtolórí.
Ẹ.
Ẹ dákun, ẹ̀yin ọmọ Nàìjíríà tó kàn yín ni.
Ọkùnrin ọmọ mi ò, gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, mo kọ́ mi sókè bẹ́ẹ̀ káwọn gbà mí lọ́yẹ̀ ẹ̀yìn ọ̀rákùnrin o.
Ee, ó ga o, ẹja
Ń pè wá. Ẹ ṣé.
Wọ́n ti pọ̀rọ̀ náà tọ́ bí wọ́n ṣe rí báwo ṣe máa ń sọ wọ́n yóò dájọ́ o ẹ̀sìn yáyẹ ẹni wọ́n jẹ́ dáadáa pé ọ̀nà òde parọ́ ẹgbẹ́ tó.
Ẹ ṣé màmá.
Yes, sir.
Ọmọ yìí, ẹ lọ́mọ fúnra yín, ẹ sọ pé ọmọ ọdún 9 ni.
Bẹ́ẹ̀ni.
Kí la wá ọmọdé dúró tì í báyìí, ọmọ kékeré lẹ́yìn ló lórí wọn.
Ní ìṣe olórí sọ.
Ọ̀sẹ̀ tó kọjá ló ti ẹ́ àwọlẹ̀.
Àwọn kan lè lórí.
Kí ló wí?
Iṣẹ́ àwọn kan lè lórí.
Kì í ṣe àwọn olórí.
Bẹ́ẹ̀.
Ipò wo wọ́n wà?
Wọ́n wà nípò kejì.
Ipò kejì. Ipò wo ni wọ́n wà?
Wọ́n wà nípò keje.
Kí lẹ rò bá ṣe báyìí tí màmá fi lè bá wa sòótọ́ ọ̀rọ̀?
Mi ò mọ̀ nǹkan tá a ṣe o.
Báwo ló ṣe rò pé àwọn ẹ̀gbọ́n rẹ̀ ó lálàáfíà tàbúrò rẹ̀?
Àfi tí àwọn náà, àfi tí àwọn bá dáhùn náà.
Ẹ kí ni o rò pé màmá, kí la ṣe báyìí tí màmá àwọn èèyàn fi bọ́ tí màmá?
Yes, sir.
Àgbàlagbà ni yín. Báwo ni bẹ́ẹ̀ tí màá tiẹ̀ fẹ̀sùn àjẹ́ kàn yín, mo rò pé a lè wá bá yín pé à ń fọ́nà àbáyọ.
Àdúrà ni mẹ́ẹ̀gbà.
Ẹ báwo ni ká ṣe gbàdúrà? Bó ni ká ti pàdé kájọ gbà á?
Àdúrà àgbẹ̀gbà.
Màmá, ṣé gbàdúrà fún wọn báyìí?
Wọ́n. Sá.
Ṣé gbàdúrà fún wọn báyìí? Ẹ wá bá ń gbé ọmọ.
Àwọn fúnra wọn là á gbàdúrà fúnra wọn.
Rárá, ẹ bá Rárá, gbogbo ayé kò wá báyìí.
Olódùmarè.
Ẹ wá bá ń gbọ́ ọmọ yẹn fún wọn kí màmá bá ṣàdúrà fún wọn. Kí ló dé?
Tọ́ba ẹ kò séèyàn tó lè fi.
Gbogbo ayé ń wò wá báyìí.
Gbogbo ayé là máa wò.
Ẹ jẹ́ ká bá wa gbọ́ ọmọ yẹn. Ẹ lè dìde ń bí ẹwà wọn. Ẹ bá wa ṣàdúrà fún.
Mi ò gbà o.
Kí ló dé?
Nígbà ọmọ o torí mi.
Ẹ bá wa ṣàdúrà fún.
Mẹ́gbà mẹ́ta o.
Mo mọ̀, ẹ bá wa ṣàdúrà fún báyìí.
Bá bá jẹ ilé lọ.
Ẹ máa bọ̀.
Ibi tó bá tuntun jẹ ilé lọ kọ́ lọ́n tún ṣì.
Irọ́ alẹ́ akànfẹ́ kẹ́ bá wa ṣàdúrà fọmọ náà.
Àlọ́ àgbàdúrà fún, ṣùgbọ́n mi ò Láyé mi ò gbà.
Rárá, ẹ bá wa gbé ẹ bọ́ ọmọ yín. Kí ló dé tẹ́ gbà? Ẹ bá wa gbọ́ ọmọ wá sọ́dọ̀ màmá, wọ́n bá wa gbàdúrà fún.
Màmá tẹ́ ti fẹ̀sùn kàn pàjẹ́ ni láti wá gbọmọ yín, ká sọ pé kó wá wúkọ́ kẹsẹ́ pé ọwọ́ ìlú kú sí. Ṣé wọ́n ti parí ìyẹn ni? Kò tí ì parí. Ee, network burúkú mà ní network tó ń bá wọn ṣe, tó bá wọn record kìíní yìí o.
Tútù mi níbi ìbò tẹ̀mí lọ́rùn mi ìgbọ́mọ yẹn o.
Mò ń bọ̀, bàbá.
Àwọn àgbàdúrà fọmọ yẹn.
Kí ló dé?
Nínú ilé àmọ́ ṣe mọ́ ní ìdìbò tẹ̀lé lẹ́tí mo lọ dúró lọ́dọ̀ ọmọ wọn ní bá mi dúró.
Ẹni sùúrù, àǹtí. Màmá, àǹtí, ẹ dìde wá.
Lájẹ́ lájẹ́. Ọlọ́run àgbàdúrà fọmọ, ṣùgbọ́n mi ò gbà, mi ò gbà.
Ẹ bá ó dẹ̀ súre fọmọ ọmọ yín. Ẹ súre, ẹ wá súre fún. Ẹ má bọ̀, ẹ gbé wọn wá sẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ wọn kán súre fún.
Mi ìgbọ́mọ yẹn o.
Ẹ wá tiẹ̀ súre ya àǹtí, ẹ wá bọ́ sẹ́gbẹ̀ẹ́ wọn.
Eléyìí tí mo ṣe tí mo ìwà àdàgẹ́ yìí.
Bàbá, ẹ bá sún sẹ́gbẹ̀ẹ́, ẹ bá wa ẹ sún sẹ́gbẹ̀ẹ́, ẹ dúró sẹ́gbẹ̀ẹ́ wọn báyìí, dúró súre fún. Ẹ jẹ́ ẹ gba ẹ
To bring your mother-in-law on social media because of your son is sick.
Wò wọ́n báyìí.
Attention. You guys, you didn't seek medical attention. You just want to come and disgrace the woman. Eh?
Wọ́n ń rò pẹ̀lú níbi ká ní pé mo lájẹ́.
Rárá, alẹ́ lájẹ́ báyìí.
Ah, mi màá láìbí network ṣe bá gbogbo kíní wọn yìí.
Mọ ẹrù ọba mi bẹ̀.
A ní ẹ súre fọmọ ọmọ yín ni.
Ẹ ṣe bí mo ní lórúkọ Jésù.
Ẹ gbà kẹ́ ẹ gbé lọ́wọ́.
Mi ò gbà. Kò sí nǹkan tá lè fi mú mi kí n gbọ́ ọmọ yẹn.
Kí ló dé?
Màá súre fún.
Ṣé tó bá gbé ẹ bá gbà ẹ kú ni?
Rárá.
Ṣé kú Kí lẹ̀ ń là kọjá?
Èmi ní mọ nǹkan tí mò ń là kọjá.
Ẹ bá ń gbọ́ ọmọ fún màmá.
Ṣé bẹ́ẹ̀ ni ilé tó Mo mọ nǹkan tí tó wá ṣe sílé mi.
Ẹ gbé wá bá wọn. Ẹ gbọ́ ọmọ wá bá màmá.
Mi ò gbọ́ ọmọ yẹn lórúkọ Jésù.
Ẹ gbé fún màmá, màmá ọmọ ọmọ yín. Ọmọ.
Bàbá, ní orúkọ Jésù, Ọlọ́run ẹ̀mí mímọ́, àpáta ayérayé, òkúta tẹnìkan ò lè dìgbò lù. Adé ọ̀gá yàn Ọlọ́run ìfẹ́.
Ẹ ṣáà ní jùúlẹ̀.
Ọmọ ní hydrocephalus, wọ́n sọ pé màmá ló ṣe bẹ́ẹ̀. Can you imagine?
Sọdà sán.
Àmín.
Àwọ̀ ẹ̀yìn Ọlọ́run, mo gbàdúrà pé kó wọnú ayé rẹ̀.
Àmín.
Látẹnu ẹ̀yìn òní lọ lórúkọ Jésù.
Kó má bì mọ́.
Àbọ̀ Ọlọ́run kó
You subject your mother.
Àmín.
Àbọ̀ Ọlọ́run kó péye lórí ayé Gbogbo ìka.
Kó má bì mọ́, àbí?
Ó ga o. Kì í ṣe network látọ̀dọ̀ mi o, àtọ̀dọ̀ wọn ni o. Ẹ̀yin èèyàn, má bínú o, ẹ má bínú o, wọ́n ṣáà ti.
Jésù ìṣẹ̀dá yóò ní gbàgbọ́.
Ọmọ alákòóbá wò leléyìí o? Network látọ̀dọ̀ wọn ni o. Bàbá Bóríṣàdé, ó mà
Ọlọ́run kó dá padà.
Àmín.
Gbogbo àwọn ìkó lọ lórí ẹ, lórí àwọn ẹ̀gbọ́n.
Bàbá Bóríṣàdé, ẹ fún mi star o.
Ọlọ́run kó dá padà.
Àmín.
Lẹ́kùnrẹ́rẹ́ ìbùkún kọ́lọ́run kó má yọ̀ wọnú ilé yín.
Àmín.
Ní orúkọ Jésù, ọba tó ní wákàtí àtàkòkò yìí, kó sọ̀nà yín nílé.
Àmín.
Kí ìrìn àjò yín kó já sọ.
Àmín.
Lẹ́yìn bẹ́ẹ̀ tẹ wá sórí.
Network àtọ̀dọ̀ wọn ni, kì í ṣọ̀dọ̀ mi o. Bàbá Bóríṣàdé, ẹ kú ọjọ́ mẹ́ta, mo kí yín sá o. Mo jùrù bẹ́ńbẹ́ fún yín o. God bless you, bàbá mi.
Eléyìí tó ń lọ pàdé, ẹ gbàdúrà fún pé kó má lọ pàdé mọ́.
Lórúkọ Jésù, èyí tó ń lọ pàdé, lórúkọ Jésù, kó má lọ ìpàdé mọ́.
Àmín.
Gbogbo ìpàdé òkùnkùn náà.
Ah, ó ga o. Ah, màmá yẹn máa nice gan o.
Àmín.
Agbára ìmọ̀ kó sí.
Lẹ́yìn ìgbà tẹ́ bá ti ṣe nǹkan burúkú tán, ẹ tọ́jú ìyá yín. Ó sọ pé àwọn ọmọ màmá yóò tọ́jú wọn lẹ wá ṣe ń rí dààmú, lẹ rí payín kékeré, lẹ wá sọ pé ìyá yín àjẹ́ ni. Ìyá yín tó dẹ̀jẹ̀ lé yín ló tó tọ́jú yín gbà tí bàbá yín tó ṣòṣì káàkiri lọ, tó ń fóbìnrin káàkiri. Bàbá yín accuse ìyá yín pé mọ́tò ohun tó bàjẹ́ ní 1968, ìyá yín ló wà ń di ẹ̀. Ẹ̀ mú bàbá òun kẹmu kẹ gba etí ẹ̀, kẹ jù dànù sí, ẹ jù sínú ṣáláńgá. Ìyá yín tó dúró tì yín, òun lẹ wá gbógun tì. Ó ga. Ṣó ti tán? It is well. Ẹ jẹ́ kí n tún gbé sí fọ́nrán kejì, èyí tó máa last náà nìyẹn.
Torí pé kọ́mọ mi lè dára ni mò ń ṣe.
Bẹ́ẹ̀.
Gbogbo ọjọ́ ajé tí mo Mo mọ Oyún oṣù ni mo gbé jáde nílé ọkùnrin tó jókòó yìí.
Ọmọ ọmọ yín ló sọ bẹ́ẹ̀ o. Bàbá rẹ̀ kọ́.
Oyún ni mo gbé jáde lọ́dọ̀ ẹ̀, kò bá mi dá fọmọ yẹn títí yíyá 214 ló ṣe mọ̀ kó ń bímọ.
Ẹ ṣé.
Lẹ́tà kẹfẹ́ láti
Ah, ojú ọjọ́ yẹn ti It's okay.
ọmọ ẹgbẹ́ bá ní ojú dúdú ẹ̀jẹ̀ alábìlú.
Ó ti dáa. Ah, adúpẹ́ o, torí pé ẹrù gàlẹ́ ti dé ọba Yorùbá ẹgbẹ́. Ẹ dákun, mò ń wá ẹ̀yin èèyàn tí Ọlọ́run lè bá wa lò fún ìdílé yìí.
Intolerance fún mi, thank you. Lactose intolerance.
Ẹ jọ̀ọ́.
Ah, bàbá máa fún mi
Tí ẹ jẹ́ tẹ́ mọ̀ pé tẹ́ bá pe Ọlọ́run, Ọlọ́run jẹ́, táwọn ọmọ wọn yóò fi rí ìtúsílẹ̀.
Thank you, thank you.
Ẹ jọ̀ọ́, tẹ́ mọ̀ pé tẹ́ bá pe Ọlọ́run, Ọlọ́run ó sì jẹ́, tó jẹ́ pé aládùúgbò pọ́nbélé ni yín, tẹ́ ẹ lè bá wa fàdúrà jagun, tá a sì padà wá fi ẹ̀mí ìmoore hàn, tá a padà gbẹ̀yìn gan wá sórí afẹ́fẹ́ pé ẹ ṣé, ẹ̀yin lọ́lọ́run lò fún ìdílé yìí. Ta lẹni náà tí Ọlọ́run lè bá wa lò tọpọlọ àwọn ọmọ wọ̀nyẹn ó padà, táwọn ọmọ tí ń bí òní bí mọ́? Ọmọ ti sọ pé kò ní bí mọ́, a sì ti gbàgbọ́. Tọmọ tí ń rè pàdé òní rè pàdé mọ́. Ẹ dákun, àbàbá tán ta lọ́fà tọ́fọ̀ ó lọ.
Ọba rẹ̀ dé ìjà ọgbọ́n rúbi ìjà wọ́n pẹ̀sìn.
Ha! Ẹ tún ṣépè fọ́kọ yín.
Bẹ́ẹ̀ni, wọ́n pẹ̀sìn.
Ẹ tún ti ń ṣèpè fọ́kọ yín.
Ọ̀pẹ̀sìn sẹ́.
Ha!
Ọ̀pẹ̀sìn.
Ṣé kìí ṣe pé ẹ tún lọ fún okùn wọn dán yín lóru òní, màmá?
Wọ́n ní bí kàrí àtijọ́ àgbókùn sọ̀rùn. Ọlọ́mọ mẹ́fà ọkọ̀ sílẹ̀ kó wí ṣe ní ẹ̀jà jẹ́.
Ẹ jọ̀ọ́, ṣé nọ́mbà ta ni nọ́mbà?
Oníṣòwò tó bá fẹ́ rí mọ́tò tó bá fẹ́ rí mọ́tò máa lówó sí. Ṣé kò fẹ́ yá mi mo ti ṣe gbogbo.
It's not a live show, wọ́n ti ṣe kọjá, but I'm just trying to create awareness pé tí nǹkan bá ti ń ṣe àwa Yorùbá, especially Yorùbá origin, tí nǹkan bá ti ń ṣe wá, àwa Africa, tí nǹkan bá ń ṣe wá, especially of Yorùbá descent, a máa attach ẹ̀ mọ́yàn ni. Wọ́n ṣe show baby yẹn ń sìn fún mi ti sọ pé lactose intolerance ló dàbẹ̀ pé ó ń ṣe kìíní yẹn. Ṣé àgbẹ̀ pé tá a bá bí ọmọ níbí báyìí, wọ́n máa ṣe heel prick test fún kọ́mọ. Ṣé mọ̀ wọn kì í ṣe ní Nàìjíríà. Gbogbo àwọn test a máa ń ṣe ń bí tó fi máa mọ̀ bóyá ọmọ wà lactose intolerance, tó jẹ́ pé bóyá ọmọ wà tó jẹ́ pé gluten, ó ní gluten problem, you understand? Gbogbo ẹ̀wọ̀n kì í ṣe. Bóyá ọmọ yẹn ń sìn, bóyá ọyàn yẹn ló ń disturb, ọyàn tó mu ló ń disturb ẹ̀, tàbí milk tó ń fún mu. Ó lè jẹ́ àwọn ọmọ mi gan, wọ́n wà intolerance sí soya milk, tó jẹ́ pé tó jẹ́ pé wọ́n tiẹ̀ ní mu milk rárá. Ọmọ mi ní Nàìjíríà yẹn, ọmọ àbúrò mi kan, láti kékeré tó bá ti fún lẹ́yìn ló máa bì. Adẹ̀tí mọ̀ pé tó bá ti jẹ́yìn, ọmọ yẹn ò jẹ́yìn títí dì sí, and she's 37 years old. So all these things must stop. You must not say láti máa gbé problem ẹlẹ́yàn kan. Bí ọmọbìnrin ò bá tètè máa rì, sorry, wọ́n á ní ìyá ẹ̀ ló wà ń bẹ̀, wọ́n á ní ìyá ẹ̀ ní ò jẹ́ kó tètè rọ́kọ, wọ́n á ní ìyá bàbá ẹ̀ kan ní ò jẹ́ kó tètè rọ́kọ, wọ́n á ní kìnnìkan kìnnìkan ní ò jẹ́ kó tètè rọ́kọ. Pastor Mohont, we need you to pray for the baby o. Ṣé mọ̀, the interviewer is funny. Ṣé mọ̀, gbogbo nǹkan tó máa gbé wá sí church tó máa fi ra tàlànkẹ́ fún wa ní. There are some things, in as much as I believe in the church of God, but there are some things that tó bá ti di bí ọ̀rọ̀ ọkọ ọ̀run, ọmọ omi, ọmọ ẹja, mo máa mute television mi ni, mo máa mute phone mi ni. Mi ò kì í fẹ́ gbọ́ gbogbo wọn yẹn because you can't prove it. Some people will just come to the church, "I want to gain the attention of this man of God." Number one, hey, who, fílẹ̀ fílẹ̀, àjọba tátọ́ lónìí ni, ṣọ́ṣọ́ gbogbo ni, irọ́ mi. Ṣe mo wọ́n á kàn fẹ́ attention, and with that type of thing, àwọn tó wà onímọ̀ pàwọn tó wà nínú church, àwọn kan máa sá fáwọn wọn onímọ̀ ẹ̀ẹ́dẹ̀ tó bá sọ pé àbóyá mo fẹ́ rí pastor, bóyá wọ́n á jẹ́ kó lè tètè rí or something. Ibẹ̀ bó ṣe gbogbo bó ṣe dẹmọ yẹn, ó lè má rọkọ ní church yẹn, you understand? Àwọn ọkùnrin tó wà bẹ́ẹ̀, wọ́n máa sá, ẹ mi ò fẹ́, mi ò fẹ́ mọ́ mi o, mi ò fẹ́ kiri kan, mi ò fẹ́. All this awareness, we should bring it, and these are the things tó jẹ́ pé I don't know, but for me, I know who I am. Kẹ́yìn náà mọ èèyàn tẹ́ jẹ́. Èèyàn kan kò lè pa irú adúró lọ́tọ́ pamọ́ ìyá ìmọ̀ mi. Ah ah, ò kọ́lé, mi ò ní kó má kọ́lé. Ó dàgbà, ó pé 57, ó bímọ mẹ́ta. Kan náà ọmọ yẹn òbí eléyìí, lẹ́yìn ìgbà tó bí eléyìí wá bí twins kan náà, àwọn twins yẹn sick. Then èmi ni mo wá ṣe, èmi ìyá ẹ̀, ìyá 70 ló wá ṣe. Ẹ̀ wá rí nǹkan kan ṣe, wá gbé mi wá sórí tẹlifíṣọ̀n àgbáyé. Ṣe wọ́n ti ṣe program yìí o? It's about 2 weeks ago tó ti ṣe program ní Adánimógo TV náà ti ṣe. Ẹ lè lọ wò lórí YouTube wọn, Adánimógo TV náà ti ṣe. Church kan náà ló ní TV, ló ní television station yẹn, and irú nǹkan tó ń promote nínú church wọn ni. Wọ́n lè sọ pé wọ́n má jẹ́ ní church wọn, ẹ̀rí ni wọ́n gbé wá gbé sádánimógo, wọ́n gbé ọmọ omi kan. Ẹ ẹ hu gbọ́dọ̀ tí wà ló ti wà ló ti lọ́kànnú tí ilé káàkiri láti 40 years ni, láti 50 years ni. Ọmọ mẹ́rin lẹ́bí síbẹ̀, ọmọ mẹ́jọ ni. Mọ́tò mẹ́rin lọ́ra, mọ́tò 50 wọ́n kàn. These are people that just want, I don't know, I don't know, ah, but it's good to be educated, it's good to travel wide, it's good to read not only what you are taught in class, and read wide, read wide. Nàìjíríà nìkan ni mo ti rí tó máa ṣe course kan tó jẹ́ pé course yẹn ló máa ṣe títí tó máa fi kú. Gbogbo àwọn tó wà Nàìjíríà, tó bá kúrò Nàìjíríà kan wá síbí, kò ń ṣe course kan ṣe náà wá ṣe bíbáyìí. Gbogbo wa tá a wá sí bíbáyìí, 90% of us ní course tá a ṣe ní Nàìjíríà, àwa mú course míì bíi ni. Agricultural economics ni mo ṣe ní Nàìjíríà. Tó wáyé pé Nàìjíríà mo wà, agricultural economics yẹn ni mo máa ṣe lọ títí tí Jésù máa fi dé. Mo ti rí àwọn tó jẹ́ pé they are nurses here tó ti kúrò ní nurse, Tí wọ́n lọ wá customer service course ṣe, tó lọ ṣe computer. In abroad you diversify, so you read wide, you do not play somewhere. We are so mentally derailed in Nigeria. Everybody in Nigeria, including the president, have everybody anyway, generally we have a gbogbo wa la ní a little bit of psychosis. But in the Africa country, pẹ̀lú poverty yẹn, ó tún wá pọ̀ sí. Yorùbá jókòó sí ẹ máa very suspicious. Ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ àjẹ́ni, ẹ tó wà lẹ́ni kìíní ẹ, ìyọkọ ẹ àjẹ́ni, ìwọ fúnra rẹ nìkan ló mọ́. Gbogbo èèyàn làjẹ́ ní Nàìjíríà, gbogbo èèyàn ló ṣó, gbogbo èèyàn lẹ́ni bí. More importantly, the awareness I'm creating is that the elders, the elderly, older adults, they are very vulnerable. Bó o bá ti fẹ́ kàn ṣe é ní ọjọ́ ọ̀la ẹ, òun ni kò ṣe ṣe àwọn àgbàlagbà. Ẹ wá disgrace woman yìí ní orí ìkànnì yìí ni. Ẹ̀yin family yẹn ṣẹ̀dẹ̀ rò pẹ́lẹ́ rojú rere ìyá yìí? But mama is soft spoken, mama lè dáríjì wọ́n kíákíá. Mama sef husband confess say, confirm say mama na.
Padà tú àṣírí. Ẹ mú nọ́mbà wa torí a ti ń lo àsìkò alásìkò.
Ọjọ́ ọjọ́ alẹ́ ni mo ṣe é tọ́jú ọmọ mi lákòókò ìwé
Màmá, ẹ ṣe lágbára láyọ̀lẹ́ ìdílé ma.
Àmín Jésù.
Ó dáa màmá, ẹ wá máa lọ.
Ẹ̀yí.
Ìwọ náà wọ́n ní o mọ́ lọ pàdé mọ́ o. Ẹ bá wa bàbá, ẹ bá wa nọ́mbà ta ni?
Ah, kí ló-
Bẹ́ẹ̀ ṣe ilé ẹlájẹ́ tó Nàìjíríà, ẹ̀rí Gistlover mú, ẹ̀rí páyé yín ti bàjẹ́. So on this note, wọ́n ti ní kí màmá máa lọ lé wọn. Àdẹ mú bọ̀ bóyá ó ṣì kù.
Torí pé kọ́mọ mi lè dára ni mo
Láti wò yẹn.
Òkò yìí àwọn lájẹ́ ẹ̀yà mélòó ni màmá ní bọ́n ti wà yìí?
Wọ́n tó bí márùn-ún sí mẹ́fà.
Màmá lẹ́.
Tí wọ́n ní?
Bẹ́ẹ̀.
Mélòó ni wọ́n ní?
Mo ní méjì.
Kí làwọn màmá ti ṣe tí wọ́n ti ṣe tó lè sọ lójú wọn báyìí?
Màmá ti pààyàn.
Wọ́n ti pààyàn?
Bẹ́ẹ̀.
Àwọn bíi mélòó ni màmá ti pa?
Bọ́lá ti tó àmọ̀ pé àwọ̀ yìí.
Ó pọ̀ díẹ̀.
Ó pọ̀?
Bẹ́ẹ̀.
Ta ni wọ́n mọ̀ tó lè júwe fún wa báyìí pé wọ́n pa?
Kò rẹ́yọ kan mú.
Ẹyẹ tí mo mọ̀ ní ẹyẹ tí ó rẹ̀ pupa ni ẹyẹ tí mo mọ̀ nìyẹn.
Tó mọ̀ nìyẹn?
Bẹ́ẹ̀.
Ta ní pààyàn nínú ẹgbẹ́?
Ìgbà míì àwọn ni wọ́n pààyàn, ìgbà míì èmi náà ló pààyàn.
Ìgbà míì wọ́n ló ń pààyàn. Kí ló fi máa ń pààyàn?
Ìbọn.
Ìbọn.
Ta ló ń fún ọ níbọn?
Lórí.
Olórí ló fún mi níbọn.
Ta ní jẹ́ olórí?
Mi ò mọ orúkọ wọn lójú ayé.
Ipò wo ni màmá tó jòkó yìí wà nínú ẹgbẹ́ yín?
Ipò kejì.
Ipò kejì?
Bẹ́ẹ̀.
Kí ni màmá yìí ti ṣe fún àwọn, kí ni wọ́n ti ṣe fún bàbá rẹ?
Kò sí nǹkan tó ti yẹ fún bàbá mi.
Kí ni wọ́n ṣe fún ìyá rẹ?
Àwọn ló fún mi ní nǹkan pé kí wá dà sí ṣọ́ọ̀bù wọn.
Wọ́n fún ọ ní?
Nǹkan pé kí wá dà sí.
Kí ni wọ́n fún ọ pé kó dà sí ṣọ́ọ̀bù wọn?
Kíní tí kò ní jẹ́ kí wọ́n mi ta.
Tí ò ní jẹ́ kí ìyá rẹ ta. Lọ́dún wo nìyẹn o?
Ó ti pẹ́ díẹ̀.
Ìgbà wo ló ti wà nínú ẹgbẹ́ àjẹ́ yìí gan?
Àti baby.
Báwo ló ti wà ń bẹ̀ láti baby? Báwo ló ṣe possible? Ṣàlàyé fún mi.
Àwọn ló mú wọn náà gbàjẹ́ nígbà tí wọ́n baby.
Ah, mo bá ṣé mo bá fẹ́ pè wọlé ni?
Wọ́n sọ.
Call back ẹ mo kó bá kọ́ náà. Ó yá, mo bá gbóhùn sókè.
Àbíkọ́lọ̀ ṣe àṣà gbogbo wa ṣá.
Àbí?
Ẹ pàtì wa ni. Ah, background yẹn ó kó bá wa gan.
Gan gan.
Ó kó bá wa gan. Ó kó bá wa gan. At 2025, ó jẹ́ pé àjẹ́ láì máa
Láti bá máa mú kiri.
Níbi táwọn ọmọ China ti wà ní class. Níbi táwọn ọmọ China kéékèèké ti ń ṣe phone. Wọ́n ti ń discover so many things. Wọ́n ti ń lọ into research of so many things. Àjẹ́ wọn á gbọ́mọ ẹ wá gbọ́mọ kan sẹ́gbẹ̀ẹ́ ọmọ ẹni ẹ ìbọn lòún fi pààyàn. Lọ́mọ tí ó bó ṣe wà yẹn, ó lè má rí toy gun rí bó ṣe wà yẹn.
Bẹ́ẹ̀ ni, ó ní baby níyà yẹn ti gbóhùn síbẹ̀. Jẹ́ kó máa wojú mi náà. Ó ní baby ni wọ́n ti gbóhùn síbẹ̀.
Can you see?
Can you imagine?
A sáà máa yọra wa lẹ́nu. Ẹ dẹ̀ mọ̀ pé àjẹ́ wà, àjẹ́ wà. Àwọn pa èèyàn 200 ní Benue. Ẹ bá wa sí lọ́bẹ̀.
Àtọ́.
Ẹ ó ní màmá ní ẹyẹ mẹ́rin ọ márùn kí màmá kú lọ́ọ́ bù bótì kí màmá máa sin ẹyẹ.
Ẹ Olè wà ládùúgbò, olè ń jalè, ẹ má jẹ́ kẹ́ lọ fi jí kẹ́ lọ fi mólè.
Ẹ wọ́n bí sá.
Can you imagine? À ń ṣe wọ́n ṣe Halloween bí now, wọ́n ṣe ẹgbẹ́ àjẹ́. There are people that are into sorceries, people that are into sorceries. Wọ́n ní there are some people that have special superpowers, you understand?
Yes.
But then àrí wọn kọ́ máa fi wọ́n wọlé bí báyìí now.
Ẹ wá sọ pé ẹ adánimógo àjẹlẹ̀ wa ń mú.
Ẹ àjẹ́ náà mú bẹ́ẹ̀.
Ní radio station tó yẹ kẹ́kẹ́ bá fi ṣe nǹkan míì tó lè promote good things ní environment.
Wọn ní o.
Ẹ ṣe wàá má jẹ́.
Wọ́n ti ṣe nǹkan tí Napoleon ò lè ṣe bẹ́ẹ̀ yẹn.
Can you see? Nígbà táwọn ọmọ yẹn náà tọ́jú ìyá wọn wá ìtọ́nà òun ṣe ní rádà. Wáyé tẹ̀ ṣe ní máa fi mọ́yìn lájẹ́. Tẹ̀lé tọ́jú mọ́mì yín káyé yín náà má dáa.
Ah, ọmọ tí mo bá jìyà fún tí ò tọ́jú mi tó wá pè mí lájẹ́, in fact èmi gan á fi àjẹ́ ìhùn hàn gidi. Àwọn ọmọ kí mo jìyà, kí mo wá sílùú òyìnbó, kí mo jìyà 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 lé lórí kọ́rí apè mí lájẹ́.
Can you imagine?
Bẹ́ẹ̀ náà, wọ́n wá tọ́jú mi, wọ́n wá sẹ́pọ̀ ọ̀nà wọn máa dá. Báwo lọ̀nà wọn ṣe fẹ́ dá?
Bó ṣe rí nìyẹn. Bíbélì sọ pé Bíbélì sọ pé bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ kí ọjọ́ ayé rẹ kó lè pẹ́ lórí ilẹ̀ tí Ọlọ́run fi fún ẹ.
Báwo ló ṣe-
Ọlọ́run dẹ̀ sọ pé ká máa bí sí, ká máa rẹ̀ sí lórí ilẹ̀. That means pé the Lord wants you to prosper. If you don't look after your parents, you will not prosper. Conversely, nǹkan tó mean nìyẹn, and you will not live long.
Natural standard ni. Bẹ́ẹ̀ ọba ti tọ́jú òbí, ọmọ náà ò lè tọ́jú òun náà.
Definitely.
Ó ṣe rí nìyẹn. That is just the simple truth. Ẹ wá kọ́ ọmọ kan sẹ́gbẹ̀ẹ́. Àwọn yẹn náà wà àdáyèjì yẹn náà, àjẹ́ àwọn náà ìwá wá sí radio station.
Ẹ ó rí gbé ya ọkọ rẹ̀ á sí oṣó lè gbé ya ẹ̀ wá síbẹ̀. Ìyá tiẹ̀ tó gbé tó dé mọ́lé, ṣó mọ nǹkan tó ń ṣe fóun lábẹ́lẹ̀ ẹ́?
Ọlọ́run I need the deliverance.
We do, we do, we do. We do, we do we do, We do.
I'm telling you, need that, no better deliverance. Bàbá ìjókòó tó jẹ́ pé àìmáa jókòó, wọ́n ṣe program program yẹn, ọ̀rọ̀ àjẹ́.
Ọ̀rọ̀ àjẹ́ náà rí mú.
Bandit wà ń bẹ̀, poverty wà ń bẹ̀, governance yóò wà okay wà ń bẹ̀.
Ó wà ń bẹ̀.
You don't discuss it. You are discussing ojú àtàjẹ́.
Ṣé àwọn àjẹtàjẹ bá wà ní wọn ṣe lọ sí governor's office kan lọ bá pé àwa làjẹ́ ẹ túbí ṣe o, ẹyẹ kówó wa jẹ́ o, ìwọ báyìí kọ́ sọ iye tẹ́lẹ̀ kó jẹ lánàá, kọ́kọ́ lè tẹ́lẹ̀ kó jẹ níjẹta, ó yá yá yá, ẹ lọ pọ̀ sílẹ̀ báyìí kẹ́ fi túlù ṣe o.
And it's a radio program that belongs to a church. So ẹ̀ka jẹ́ ẹ̀gàn kó dé radio program yẹn kó ṣé kò ẹ̀kan ti deliver ẹ̀.
Ẹ jẹ́ tó bá mọ nọ́mbà, kó bá mi pin ẹ̀ síbẹ̀, nọ́mbà yìí tí a fi ń kọ́ ta fi ń sọ̀rọ̀ yìí o.
It is just rubbish. It is just rubbish.
Ah, ah.
It is just rubbish.
Ó lágbára o.
Lọ ọmọ tó sick tẹ́ gbé lọ sí hospital tí wọ́n ṣe test fún, tó run test fún, comprehensive test fún, tẹ́ dáhùn pé àjẹ́ ló mọ ẹ̀jẹ̀ àjẹ́ yìí wo ni, àjẹ́ wo ni, àjẹ́ wà ní kankan ṣe mọ́ báyìí. Ẹ̀jẹ̀ ló fẹ́ níbi tí 2025 tá a wà yìí, táwọn àjẹ́ ti ń lo mọ́tò gidi tó ń fò kiri.
Exactly. Ah, kọ́lọ́n kó yọ wá ń bẹ̀ o.
My JP.
Nǹkan tó mú nìyẹn o. Ẹ ṣé jèrè bàbá mi, God bless you.
Ẹran di tíì fún ọ. Báwo ni wọ́n ṣe mọ̀tàn yìí? Torí pé o sì kéré ńgbà náà tó wà ń bébì, bó ló ti mọ̀tàn náà?
Wọ́n sọ fún mi.
Ta ló sọ fún ọ?
Olórí ló sọ fún mi.
Olórí ló sọ fún ọ.
Bẹ́ẹ̀.
Àdúgbò wo lolórí yẹn ń gbé?
Ní ìwọ̀n àdúgbò tó ń gbé.
Bí màmá ti wà yìí, kí ni wọ́n ṣe fún àwọn àbúrò rẹ àtẹ̀gbọ́n rẹ?
Àwọn ló sọ wípé kí n mú àbúrò mi wá.
Àbúrò rẹ wo?
Ilé tí wọ́n bí lé mi.
Láti ṣe kí ni?
Kí n wọnú ẹgbẹ́ àjẹ́.
Ṣé ọmọ yẹn wà ń ta?
Kò sí níta.
Ṣé ẹ mú wá, màmá? Ẹ mú wá, ẹ sì mú wá lọ́sẹ̀ tó kọjá. Ẹ bí làbúrò rẹ ní?
Arámidé Máyégún, ìyá mi, àwà
Ó ti lẹ́yọ̀ kan.
Ta ló fún lẹ́yìn yẹn?
Ẹyẹ ló fún lẹ́yọ̀ kan.
Ta ló ń jẹ́ yeye?
Ẹyẹ olóbì tó ló fún lẹ́yọ̀ kan.
Ẹ yeye olóbì tí
Ipò kejì.
Ẹyẹ olóbì ló fún lẹ́yọ̀ kan.
Ta báwo yeye olóbì ti jẹ́ sí ọ?
Wọ́n lè ra bàbá mi.
Ó kọ́ wo lẹ̀ ń pe yeye olóbì nínú ẹgbẹ́ yín?
Ẹyọmọgbé.
Ẹ?
Ẹyọmọgbé.
Ayọ́mọgbé?
Ẹyọmọgbé.
Ẹyẹmọgbé.
Bẹ́ẹ̀.
Ó kọ́ wo ni wọ́n ń jẹ́ nínú ẹgbẹ́?
Ajábùlà.
Ẹ?
Ajábùlà.
Àjábùlà.
Ó lágbára o, àjábùlà náà ń jẹ́.
Kí ni ìtumọ̀ àjábùlà yẹn?
Kò mọ̀ túmọ̀ ẹ̀.
Ẹ?
Mi ì mọ̀, àmọ́ Ajábùlà wọn máa ń pè mí.
Àjábùlà.
Bẹ́ẹ̀.
Ṣé o ti kọ́lé lọ́hùn-ún?
Rárá.
Ṣé o ní mọ́tò ńbẹ̀?
Ó yẹ gbóhùn sókè.
Ẹlẹ́kalẹ́.
Ẹ kalẹ́ máa o.
Oh, God bless you fún nǹkan tẹ́, torí mo rí program yìí ṣé àná àbíjẹta ni mo Inú bí ẹni pé kí n wọnú fóònù, mo fẹ́ la fóònù mi mọ́lẹ̀ gbà tó dé stage kan.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé ní ẹ wo ọ̀rọ̀ Nàìjíríà, ìpìlẹ̀ iṣẹ́ ti bàjẹ́, kò sí nǹkan tó lódodo fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé ní Bíbélì gan sọ, ó ní bọ̀wọ̀ fún bàbá òun àti ìyá rẹ kí ọjọ́ rẹ kí ó lè pẹ́. Ọ̀rọ̀ yẹn ó ní meaning gan o.
Bẹ́ẹ̀ ni.
Especially ìyá ènìyàn. Ọmọ kọ́mọ tó bá bí, tó bá sọ wípé ìyá àbí ìgbà tí mo ṣe lọ ṣọ́ọ̀ṣì bàbá Abíára ní London bíi bàbá Abíára máa sọ pé wọn ò kì í mú àjẹ́ o. Ó ní ṣọ́ọ̀ṣì tó bá ti lọ, tó bá sọ fún pé ìyá ẹ̀ àjẹ́, kò kúrò níbẹ̀.
Kò kúrò ń bẹ́ẹ̀, ẹ̀kọ́ tí mo bá sọ fáwọn èèyàn náà nìyẹn.
Ó ní ìyá ẹ̀ tó jẹ́ pé òun ló bí ẹ, ó lọ school, ló ṣe gbogbo ẹ̀, ó lóun bó ṣe dé bí ìlú yìí, ó ní orí olórí ló lò ní o. Ó ní kí ìyá ẹ̀ tó dẹ̀ dé ìlú yìí, ó wá dé ìlú yìí tó wá sọ pé àjẹ́ nìyá ìwọ náà sá. Ó ní ọ̀run ọmọ yẹn ti sé. Ó ní tó bá gbàdúrà, àdúrà ò lè gbà. I was so mad. Ọmọ ọdún 6 ń sọ pé ìyá ẹ máa wo màmá yẹn. Màmá yẹn ní ẹ máa gbé òun lọ sẹ́ni wíwá. Owó ò mọ nǹkan kan. Ṣé rí bàbá yẹn? Ṣé rí bàbá tí ó bí ọmọ yẹn?
Pedophile.
Àwọn náà ń ṣe idán yẹn. Bàbá àwọn ni. Ó dẹ̀ dùn mí pé ẹni tó interview wọn yẹn, ó dẹ̀ pé wọ́n ní oní church nìyẹn.
Bẹ́ẹ̀ni, oní church ni wọ́n.
Àwọn ènìyàn.
Bẹ́ẹ̀ni.
Lady tó gbé ọmọ yẹn, tó gbé ìyá ọkọ ẹ̀ wọ́n, ó dẹ̀ ní ìyá titi ẹ̀.
Ó ní ìyá tiẹ̀ wà láyé, kò gbé ìyá ìwà.
Ó dẹ̀ bí àwọn ọmọ titi ẹ̀.
Ẹ olóbá ọmọdún 9 tó wà nínú ẹ tó náà wà nínú ẹgbẹ́ àjẹ́ yẹn.
Ẹ wo, Sister Bímpé, irú wọn sì pọ̀ bẹ́ẹ̀ láyé o.
Bàtà àwọ́pọ̀ òun náà ní Nàìjíríà, ó lọ́rọ̀ Nàìjíríà ṣe dojúrú.
Ṣẹ́rí Ṣẹ́rí, especially àwọn ọkùnrin wa, wọ́n bá ti fẹ́ àwọn ìyàwó burúkú kan. Wọ́n ti máa ń sọ fún ìyàwó ẹ̀gbọ́n mi àti ìyàwó àbúrò mi, mo ní ọjọ́ tí n bá gbọ́ pẹ́ bẹ́ẹ̀ yẹn, èmi fúnra mi ni máa gbèjà ìyá mi.
Bẹ́ẹ̀ ni o.
Mo lẹ sípò tó lókun lọ́rùn.
Tó
Ìyá tó tọ́ ọmọ tó lórí ìfẹ́ tó ṣe gbogbo ẹ̀ wá dé, ẹ̀ wá pẹ́ lọ rìdíìmù oṣù kan. Ẹ̀ lẹ́ẹ̀ lọ àgbà náà tún kan. Ẹ̀ lẹ́ẹ̀ lọ ọba ẹ̀kí kan, wọ́n wá sọ pé ìyá ọkọ Ló ń ṣe yín, àjẹ́ ni.
Ìwọ yín àjẹ́ ni.
Ẹ wá ń ṣe gíọ́gíọ́. I'm telling you, èmi á gbèjà ìyá mi o. Ọmọ tí ò bá tọ́jú ìyá, ọ̀run ẹ̀ ṣe.
Ṣe rí pé ìyá yìí, ìyá tí wọ́n mú yìí, ìyá going to 70, ká rí pé ìyá yẹn ò dágájíá ni, wọ́n máa fìyà jẹ ni. Ìyá yìí lówó lọ́wọ́, ó kọ́lé, ó ní. So gbogbo obìnrin, ẹ láti wà, ẹ láti dá dúró. Ẹ bá wojú ọwọ́, ẹ bá wojú ọmọ kẹ́ tó jẹun. Ẹ jẹ 30 kọ́mọ tó jogún. Ẹ̀yin gan ẹ jọgbọ̀n, kẹ́ tọ́jú ara yín, kẹ́ tọ́jú ara yín. Tí ìyá yóò bá tọ́jú ara ẹ̀ ní, ẹ wò ìyá yẹn náà, tí yóò bá tọ́jú ara ẹ̀, tó bá yẹ pé àwọn ọwọ́ àwọn ọmọ ẹ̀ ló ń wò kó tó jẹun ni, ìyá ìyá ti kú, á ti di rádaràda, á wá lùkù bí àjẹ́ tí wọ́n paint ẹ̀ lóòótọ́.
Ṣé wọ́n ń la gogo lórí ọmọ ìyá yẹn ọkùnrin ni? Tó lè jẹ́ kí ìyàwó ẹ̀ kó ní dípò ìyá ẹ̀ ní national, ní tẹlifíṣàn àgbáyé.
Ní gbogbo àgbáyé bẹ́ẹ̀ yẹn.
Àgbáyé náà ti ń wò ó.
Ẹ wo, wọ́n ti ṣe 2 weeks ago náà, kẹ́mi tó tún gbé wá lónìí, àìmọye èèyàn tó tẹ̀ tún máa wò ó. By the time I finish this video, this podcast, àwọn tó máa wò á ti tó 10,000. Tó bá fi máa dọ̀la, wọ́n á ti tó 20,000.
Ṣé nǹkan tó wá dùn mí, Ọlọ́run jẹ́ ká bó lórí burúkú ọmọ tó ayé wa o.
Àmín.
Ṣé máa lọ ẹni tí bàbá yẹn bí àwọn ọmọ yẹn fún, ìka lọkùnrin.
Ìka ní pedophile èèyàn. Mama was 13 in 1968 when mama first conceived her baby.
Jésù.
Yeah.
Ó lè fẹ́ báyé mánu woman yẹn jẹ́, ó dàjẹ́ ní sẹ́ẹ̀.
Ah, ah. Ó ní ní 1968, onímọ́tò òun lòun ló bàjẹ́ ní 1968.
Ẹgbẹ́ program yìí wọ́n fún sáwọn blogger ò ní gbé kinní yìí.
Bẹ́ẹ̀ni, tá bá tún ti rírú ẹ̀, tẹ́ bá ti rí something like that, ẹ sọ sínú, ẹ ti mọ nọ́mbà mi ń sìn, ẹ sọ sínú WhatsApp mi. Tí mi ò bá ráyè, máa gbé wá níjọ́ tí n bá ráyè, ká lè máa discuss ẹ̀. Àmín.
Lágbára Ọlọ́run, àwọn ọmọ wa ò ní dọ̀tá wa o.
Àmín, àmín, àmín.
Lórúkọ Jésù. Torí eléyìí, ó yẹ káwọn obìnrin kó dìde fún ìyá yìí. Rárá, nǹkan tó ṣe fún. It's not nice. Ẹni tó dé interview church yẹn pàápàá, ó yẹ ká mọ
Nǹkan tó ń fẹ́ nìyẹn, nǹkan táwọn churches yẹn fẹ́ nìyẹn, àti má jẹ́ àti mólè. Nǹkan tó ń fẹ́ nìyẹn, nǹkan tó ń fẹ́ nìyẹn.
Bó ṣe ń da lérú nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣe ń da lérú Wọ́n wọlé onílé, wọ́n wá sọ pé ìyá ọkọ wọn àjẹ́.
Sister Adéọlá Oṣòdì, how are you? Ọmọlára Ligali, God bless you.
God bless you, ma.
Ẹ ṣé ma, thank you, thank you so much, thank you. So to recap in general, ìyá wa kò gbúdọ̀ jẹ́
Bí màmá ti wá wà yìí, kí ni wọ́n ṣe fáwọn ẹ̀gbọ́n rẹ̀?
Ìyá wa
Àwọn sọ pé
ìyá wa ò gbúdọ̀ jẹ́ ọ̀tá wa, bàbá wa náà ò gbúdọ̀ jẹ́ ọ̀tá wa. Ẹ jẹ́ kí tá bá ti bí ọmọ, ẹ jẹ́ kí àwọn ọmọ kan ṣe tiwọn. Ẹ̀yin náà, ẹ make sure pé ẹ ṣe fún ara yín. Don't depend on children. Ẹ̀yin tẹ́ wà lókè òkun àti ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, ẹ jẹ́ àwọn òbí tó máa dúró tán fún ara yín nígbà tẹ́ bá wà láyé. Live for yourself, live for yourself. If you live for your children, you will hate yourself at the end of your year, I mean when you are going into the grave. Tí nǹkan tó dá bá wù yín, kẹ́ rà sára yín. Nígbà tẹ́ ti tún àwọn ọmọ yín tó ti yanjú, kò ṣe dandan kọ́mọ lọ sí yunifásitì ló tó di pọ́mọ yanjú o. Tọ́mọ bá ti ń ṣiṣẹ́, tó ti lè máa ra nǹkan, tó ti lè máa pe obìnrin, tọ́mọ bá ti ń dó obìnrin, ó ti ń ṣiṣẹ́ náà nìyẹn o. Ó ti ń ríṣe nìyẹn o. Tó lọ́mọ tí ò dáa. Go and give me my Coke there.
That's not Coke.
What is it? Ara yín náà là ń sọ yẹn. Be good to your mom. Say, "Mommy, I love you." Kiss mommy, kiss mommy. Mwah. So ẹ tọ́jú kí àwọn òbí ká mú àwọn ọmọ wa tó bá ti bẹ̀rẹ̀ sí ní dóko tàbí tó ti bẹ̀rẹ̀ sí ní lọ́dọ́bìnrin, ẹ encourage wọn kan ṣiṣẹ́. Tó bá ti níṣẹ́ lọ́wọ́, á lọ sílé ìwé. Kò ṣe gbogbo ọmọ ló máa lọ sílé ìwé. So ẹ má jẹ́ kán rí tiyín mú. Ẹ dángájíá. Ọmọ tó bá, ìyá tó bá wojú ọmọ láti jẹ, ìyá á jẹ. Ìyá tá a mú wáyìí, tó bá jẹ́ pé ó wojú àwọn ọmọ ẹ̀ ni, ẹ rí i pé ìyá á jẹ, but kò ń ṣe ìyá tó wojú àwọn ọmọ, ìyá ò lè jẹ́. Èmi ò sí nínú ministry àjẹ́ ní ìyá mi. No, ẹni tó bá fẹ́ pààyàn àti rọ̀yàn pa. Ìyá has the decision of life. Lẹ́yìn Ọlọ́run, obìnrin ló ní decision of life. Tóbìnrin yẹn tó bá lóyún, tí ọkùnrin yẹn bá fún ní gbogbo ayé pé kó ṣe oyún yẹn, tó bá ní òun ṣe, kò ṣe ni. Tó bá dẹ̀ fún ní gbogbo ayé pé má ṣe oyún, tó bá fẹ́ ṣe oyún yẹn, á ṣe ni. So apart from God, it is your mother that decided that she wants you to come to life. Ìwọ tó bá rí ìyá ẹ̀ fín, o ti rí ìṣẹ̀dá ẹ̀ fín. God bless us all. Àbọ̀rọ̀ lásán fọmọlúàbí, tó bá dénú ẹ̀ àdòdìdí. Adébíyìnpé Aláṣọ Àdúrà lórúkọ mi. Ẹ̀yin ni màá máa rí, ẹ̀yin náà máa rí mi. Àjọ máa ṣoríire papọ̀ ní lórúkọ Jésù.
Tí ẹ bá fẹ́ lọ sílùú Tẹ ní the apartment tẹ lè lodge sí, 2 minutes drive sí International Mohammed Airport, 2 minutes drive, very fine place, 24 hours electricity, 24 hours internet, security, everything ó wà ń bẹ̀.
Ọ̀kọ̀ọ̀kan la máa jí o. God bless you all. Bye.
2 minutes drive ní sí Ìkẹjà International Airport, 2 minutes ní. Kò sí pé ẹ miss flight yín, kò sí pé ẹ á sí traffic. So bí ẹ ṣe jẹ́ ní, ẹ̀yin tẹ́ bá ní interest sí, ẹ pè mí kí n fún yín ní Contact wọn. Ojú òní ti wà, àjọ nífọ̀kànbalẹ̀ láyé ta wáyé. Ìbàjẹ́ three bedroom lẹ́fẹ̀ẹ́, ìbàjẹ́ gbogbo family lẹ́fẹ̀ẹ́ lọ holiday, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ lodge sí ibẹ̀, wà pàgọ́. Ẹ ṣáà sọ pé látọ̀dọ̀ Lady K, bó ṣe jẹ́ nìyẹn. Náà gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra wig, ẹ ti rí àwọn wig tí mò ń display, wig ló kún gbogbo bíbá yìí. Àwọn fine fine wig tó bá jẹ́ àwọn tó rí mi náà ni ó wà, àwọn woman hair gidi, àwọn wet and waves tó fine, ẹ àwọn bone straight lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló ṣe kí ni ló wà available. Ká ní wig mi bí mo ṣe ń bu ìbáyìí, bẹ́ẹ̀ ṣe jù sókè yóò máa ta gangan. Ibi tẹ́ máa ti mọ original wig nìyẹn. This one is original wet and waves, original one ni. So mo ní wọ́n bíbá yìí lóríṣiríṣi. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Tẹ́ bá fẹ́ tó gùn jù báyìí lọ, ó wà. Tẹ́ bá fẹ́ tí ó gùn tó yìí, ó wà. So èyí tẹ́ bá ti fẹ́, pè mí. Wig wà lóríṣiríṣi, àwọn braid náà dẹ̀ wà, pick and drop wà, àwọn oníkọ́ ìlẹ́nu, gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Wig kún ìbàyìí lóríṣiríṣi. Tẹ́ bá ti fẹ́, tẹ́ bá pè mí, àjọṣe video call, màá display àwọn wig tí mo ní fún yín. Ẹ jọ, mo ti make announcement látijọ́ tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti lock WhatsApp mi. Ẹ mo ti make announcement pé daddy kan sanwó fún mi, mi ò tí ì rí kí daddy yẹn pè mí náà, $100. Bóyá wọn tí wo program mi láti ìgbà yẹn ni o, I don't understand. Ó dẹ̀ ti ń lọ kó bí i 3 or 4 weeks báyìí tó ti gbé WhatsApp mi yẹn lọ, tó ti ban ẹ̀. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, wọ́n ti ban WhatsApp mi. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè mí, WhatsApp number tí mo lò tẹ́lẹ̀, wọ́n ti ban ẹ̀, so ẹ lè rí mi pè sórí yẹn mọ́. New number mi sìn, òun lẹ lè pè sí. So ẹ̀yin tí ẹ bá ní interest sáwọn nǹkan tí mò ń tà, ẹ jọ̀ọ́, ẹ patronize baby yín. Ojú òní tì yín. Bákan náà, ẹ̀yin tẹ́ bá ní interest sí gbogbo àwọn nǹkan spiritual items wa, ṣé gbogbo àwọn nǹkan spiritual items wa, àwọn tó rà ló lè sọ. They are all active, they are all what? They are all active. Gbogbo ẹ̀yin tẹ́ need àwọn nǹkan ìṣẹ́gun lóríṣiríṣi, ṣé back to sender ni, ṣé wẹ ègún wẹ èpè ni, arọ́bí àgbélépọ̀tá ẹ́ àti bẹ́ẹ̀ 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 lọ, wẹ ègún wẹ èpè, àwọn nǹkan ìṣẹ́gun tẹ̀ wá lóríṣiríṣi, mi ò lè kà wọ́n tán lórí social media because ohun tá a bá fi pamọ́ ló níyì. So tẹ́ bá pè mí, tẹ́ bá ṣàlàyé nǹkan tẹ́ ń là kọjá, àwọn nǹkan tẹ́ bá need, màá sọ fún yín. Àbí tó bá dẹ̀ jẹ́ ìfún ilẹ̀ tí mo rí àwọn nǹkan tẹ́ need, ẹ̀yẹn kọ̀ọ̀kan mi pé, "Lady K, mo need nǹkan tó máa ṣiṣẹ́ fún nǹkan báyìí," ó wà available. Ìbá dẹ̀ jẹ́ tọfà náà ni, ṣé mímu ni àbí wíwẹ̀, ó wà available. Tó bá dẹ̀ jẹ́ àwọn nǹkan aṣínà, tó bá dẹ̀ jẹ́ àwọn nǹkan tẹ́ lè lò fún marriage náà ni, fún ìgbéyàwó ẹ́, ó wà available. Tó bá jẹ́ nǹkan tẹ́ lè lò fún business, àwọn nǹkan tẹ́ lè lò fún business, ajẹ́bí idán confirm one ẹ́ tó mú yes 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 gidi. Mo lò wọ́n, kò ṣiṣẹ́, kò ṣẹlẹ̀. Èmi ò rojọ́ púpọ̀ lọ títí lórí spiritual items mi because nǹkan tí mò ń tà, ó dá mi lójú. Kìdẹ́ ṣe gbogbo aṣọ lèèyàn sá lóhùn. Ohun tá a bá fi pamọ́ ló níyì. Orí afẹ́fẹ́ la wà, a gbọ́dọ̀ máa ṣe kíni, ká máa ka gbogbo ẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ wípé àràgbé láyé, ilé ayé kò ṣe dúró wò. Ilé ayé, bó bá ọpá, bó bá òbó lẹ́sẹ̀, òun lọ̀rọ̀ àwọn ọmọ aráyé. Kọ́ lọ má fi wá fáyé mú, kọ́ lọ má fi wá sílẹ̀ fún ìfẹ́ ọ̀tá, káyé má béèrè wípé bo lọ́lọ́run wá wà. So àwọn nǹkan tẹ́ lè lò láti fi break gbogbo àwọn curse yẹn, curse breaker, àwọn mercy something, àwọn protection àti bẹ́ẹ̀ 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 lọ, different different type of iṣẹ́, ó wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ tó dẹ̀ mú yes yes yes, tó yẹ pé ẹ̀ rà, ẹ̀yin Ọlọ́run lógo. Àdúrà gbogbo wa dẹ̀ jọ máa gbà lágbára Ọlọ́run. Nǹkan tágbàlagbà lè lò wà, nǹkan tọ́mọ kékeré ló wà. Èèyàn tó bá máa mú nǹkan tẹ́ fẹ́ kí nǹkan yẹn kó yọ lẹ́mìí ẹ̀, kó má mú mọ́, nǹkan tó lè lò wà, confirm wọn. Àbí wọ́n tó ń retí contract, àwọn nǹkan tẹ́lẹ̀ ló wà. Ìwọ tó ń retí oore látọwọ́ èèyàn pé Ọlọ́run wọn olóore báyìí sí mi, àbí lágbájá báyìí, Olúwa, mo fẹ́ oore báyìí lọ́wọ́ ẹ̀, àwọn nǹkan tẹ́lẹ̀ lò ó wà available. Bẹ́ẹ̀ ni ẹ bá ti yan jẹ́ tó tara yín ṣe ni o, kò ṣeé dúró wò tó rárá gbé láyé ìyẹn bẹ́ẹ̀. Mi ní rojọ́ púpọ̀ lórí àwọn spiritual items wa. Bó ṣe jẹ́ nìyẹn. Perfume wà, omi tẹ́lẹ̀ ló wà. So bí gbogbo yẹn ṣe jẹ́ nìyẹn. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL, mo sọ fún yín pẹ̀lú oògùn diabetes, oògùn diabetes ti tán o. Àwọn tó ní luck ẹ̀ ló ní luck ẹ̀. Àwọn tí kìí ṣe pé mi mo polówó fún wọn gan, tó yẹ pé àwọn tó rà á ló lọ polówó fún wọn. I was so surprised and I'm happy. Ah hey, tí ṣọwọ́ ẹni bá dáni lójú, èèyàn á ṣe kí ni, àmọ́ dunnú ni. Inú mi gan dùn wípé mi ò gbégbèkúgbè wá fún yín lórí social media. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ bá wọn gbégbèkúgbè wá fún yín. So gbogbo oògùn diabetes ó ti tán, kò sóògùn diabetes mọ́ nílẹ̀ báyìí, àfi tẹ́ bá máa lọ rà direct látọ̀dọ̀ wọn ní ìlú Nàìjà. So àwọn nǹkan tó kọ̀kù lọ́dọ̀ Lady K ń bíbá ẹ̀ sìn, òun ni jẹ̀díjẹ̀dí. Big size wà, small size lélẹ̀.
Àti manpower tó máa jẹ́ kẹ́ lè dóbò dáadáa, tó máa jẹ́ kẹ́ lè ṣe dáadáa, tó máa jẹ́ kẹ́ gbádùn ayé yín. Ṣẹ́rí, èmi ò fẹ́ rojọ́ púpọ̀ lórí àwọn product tí mò ń tà, because gbogbo àwọn product, kò sí tí mi ti confirm ẹ̀ wò. Ọdún kejì ríta tí polówó iléeṣẹ́ TL. Àwọn ẹlòmíì ti gbé advert apps, wọ́n ti gbé wá fún mi, mo reject ẹ̀. Mi ò polówó apps méjì, because ìtí mo bá ti lò tó ṣiṣẹ́ ni màá gbé wá. Kẹ́ má bàa ṣépè fún mi, èpè ò dá. Òun mo jọra máa ń ṣe jẹ́jẹ́ ńgbà mí. Ẹ̀rí pé tí bá ti alẹ̀ lọ, màá yà tún fà á bọ̀, torí pé ò dá lára. Ọlọ́mọdé búrò kó bojú wẹ̀yìn, òjò kọ́ lolúwéré ń pa ni. Bẹ́ẹ̀ lọ́rọ̀ ayé yìí. Àyè pé ó lè ràn mí, ìpè ó lè ràn mí. Iṣẹ́ ọwọ́ ẹ̀ dá ni o. Ó dẹ̀ gbàdúrà dáadáa lè pè ọ̀rẹ́ o. Tó bá gbàdúrà dáadáa, tí iṣẹ́ ọwọ́ ẹ̀ ò sì da, ìpè àmọ́ ẹ̀mọ̀nà ká. Èmi ò sì fẹ́ pé inú ayé mi. Mo sọ fún yín pé mi ń kẹ́kọ̀ọ́ lórí social media, ẹ̀rọ bí mo ṣe rè ni. Mi ò fẹ́ pè. Àdúrà mo fẹ́, àdúrà, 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 kí n kẹ́kọ̀ọ́, kí n kọ́gbọ́n ẹ́. So mi ò lè gbé nǹkan ìpè wá fún yín. Òun ni àjẹbíidán. Ẹ lo àgúnmu manpower kẹ́ dóbò dáadáa. Gbogbo ẹ̀yin daddy tẹ́ ti darúgbó, tó dẹ̀ ṣì wù yín kẹ́ sì máa ṣe kíni, kẹ́ máa ṣe bí èwe, òun ni ń tẹ́ máa lò lélẹ̀. Gbogbo ẹ̀yin mummy táwọn daddy ti darúgbó, tẹ́ dẹ̀ sì fẹ́ kọ́ máa bá yín togi sí, kọ́ máa bá yín koná mọ́ àrò yín dáadáa, ẹ rà fún wọn. Àgúnmu manpower ni, ṣíbí kan ló máa lò lọ́sẹ̀, àjẹbíidán. Ẹni tó bá jẹ́ pé jẹ̀dí ló ń bá wọ̀dì mú ìjà, aláròró ò ní rà ń bẹ̀. Àwọn kan ti pè mí, àlédìkè ẹ, mo fẹ́ sanwó diabetes. Mo ní láago mélòó? Ó ti fìdí jẹ́. Ṣé bí mo ti sọ fún yín tẹ́lẹ̀, first come first serve ni. Ẹni tó bá sanwó ni máa fún lọ́jà. Wọ́n ti kọ́ mi lẹ́kọ̀ọ́ láti ibi taṣọ. So ọjà ọlọ́jà sì ni, mi ì lè kó sọ́wọ́, mi ì lè ṣe kí ni mo pè, mi ì lè kó sọ́wọ́ kí wá ní ẹ èèyàn kan ti ní kí mò ń fi iye kan lẹ̀, èèyàn kan ti fi ní kẹ́yìn kan wá kówó dé kí wá ní kò sí. Wọ́n ti kọ́ mi ibi taṣọ. Mo sọ fún yín pé mi kẹ́kọ̀ọ́ gan-an ayé yìí ẹ́. So you pay, you collect. You no pay, you come back after 2 days, e don finish. I go tell you don finish. So ẹ̀yin tẹ́ bá ní ìdè nísìnyí báyìí sìn, jẹ̀díjẹ̀dí àti ti manpower òun ló kù lọ́wọ́ mi ní Canada ń bí báyìí. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé yẹ ìṣẹ́ fẹ́ ra ti diabetes yẹn urgent, Nàìjà ni máa fún yín ní nọ́mbà wọn tẹ́ máa pè wọ́n, wá dẹ̀ bá yín send ẹ̀. Any country tẹ́ bá wà, wọ́n á bá yín deliver. Confam ni, ó ṣiṣẹ́. Either diabetes yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àbó ti pẹ́ ní body yín. Ohun tó lè mú àwọn bàbá bàbá, màmá màmá máa pè mí, inú mi gan dùn. Tẹ́ bá ṣàkíyèsí mi láti ìjọ́ 3 yìí pé polówó mi yẹn tún change lórí product iléeṣẹ́ TL, because inú mi máa ń dùn tí báyà mi yóò confam. Àpé yes, confam ni, confam ni. Bí ọ̀rọ̀ spiritual items mi ni ẹ pé kò sígbà tí bá fẹ́ polówó spiritual items, máa rẹ́rìn sí i. So bó ṣe jẹ́ nìyẹn. Sọ èyí tẹ́ bá fẹ́ àwọn kan spiritual náà, ẹ wò ó, ẹ̀yẹ try ẹ wò, ẹ mọ̀ pé Jésù lọ́ba, Jésù lọ́ba tó ń ṣiṣẹ́ ìyanu. Òkùnkùn gbọ́rọ̀ agbára rẹ̀ ò wọlé lọ. Ta lẹni náà tí kò níyìn bàbá ẹ́? Hey. So bó ṣe jẹ́ nìyẹn. Patronize Lady K, baby of Yorùbá Nation. Tó bá dẹ̀ jaṣọ náà ni, bá jẹ́ jewelries ni, eh? Confam, confam one. Àwọn jewelries tẹ́ máa lò tí ò ní dúdú, ẹ gbọ́, àwọn jewelries Lady K, kì í ṣe mo ra jewelries lọ́wọ́ Lady K last year, mi lè lò mọ́ ní year yóò ti dúdú. Nothing like that. Àlòtúnlò òun làwọn jewelries Lady K. Bó bá dẹ̀ jẹ́ wig náà ni, ṣẹ́ rí bó ṣe máa dán gbìnrín nìyẹn bí ìkan aláboyún. Mi lè sọjọ́ tí mo ti cream wig orí mi tí mo ti wet ẹ̀, mi lè sọ níjọ́ tí mo ti wet ẹ̀ gbẹ̀yìn. Ẹ̀ dẹ̀ wo, lẹ́yìn tí bá ti yọ, máa ra hang ẹ̀ kátẹ́gùn fẹ́ sí díẹ̀. Tátẹ́gùn bá ti fẹ́ sí díẹ̀, máa fold nǹkan mi, máa jù sínú pack ẹ̀, máa pack ẹ̀ síbi tí mo to wig mi sí. Ìjọ tó bá ti jẹ́ òun mo fẹ́ lò, máa tún ra lọ́mọ jáde. Mo máa make sure wípé tí n bá ti ṣí, mo hang ẹ̀ kátẹ́gùn fẹ́ sí kí n tó pack ẹ̀ kó má máa rùn. So tí bá dẹ̀ ti yọ́ bẹ́ẹ̀, máa kọ́ra fọwọ́ mi, máa ra fi ṣe báyìí. Bá ti fi nǹkan mi sórí mi tán, go díẹ̀ nìyẹn. Ẹ kì í ṣe pé máa máa rọ́ mi sí all the time, no. Tẹ bá ti dress ẹ dáadáa once, ẹ lè lo five times kẹ́ tó tó wet ẹ. Ẹ kò ra fọwọ́ straight nǹkan yín, fọwọ́ ṣe, that's all. Let's go there nìyẹn. Original ni, kì í ṣe àwọn gbàtú ẹ̀yọ̀ ẹ. Bó ṣe jẹ́ nìyẹn. So anyone tó bá fẹ́ patronize Lady K Ìfẹ́ Olúwa Show, tó bá jẹ́ àwọn perfume náà ni, ó pọ̀, ó yapa, ó pọ̀. Ẹ̀yin tó bá jẹ́ àwọn nǹkan tẹ́ lè lò fún marriage, fún ìfẹ́ lẹ bá need, ẹ pè mí, ó wà available. Ẹ kò sí tí bá ti polówó àwọn yẹn.
Kankan máa wá sí mi lọ́kàn, ẹ má jẹ́ kí n sọ síta. Àwọn àmọ́ sọ pé ẹ Lady K tó sọ pé àwọn kan tẹ́lẹ̀ lò fún ìgbéyàwó wa, ṣé òun lọ́kàn lé ibẹ̀ ni ẹ jókòó sí? Ẹ mi lọ́kọ ni mo bímọ 10, bàbá 10. Mi ò lọ́kọ ni mo bímọ 10, bàbá 10. Ok, ẹ má worry, má ṣe wedding very soon. Ṣé kìí ṣe wedding ní next week? Ẹ ṣe wedding kẹ́ lè mọ̀ pé mo lọ́kọ. Ah, mo lọ́kọ o, mo lọ́kọ, ọkọ 10 ni mo ní. So ẹ má jẹ́ àṣẹfẹ̀ jù, ẹ má patronize Baby of Yorùbá Nation. Ẹ pè mí kẹrajà, ìyanu àṣẹlẹ̀, gbogbo amáráàánú gbà. Ọ̀nà kì í dímọ́jọ́ kó má là, ọ̀nà ọ̀là ò ní dímọ́ wa lágbára Ọlọ́run. Ọ̀nà wa ṣí, ọ̀nà wa là, ire àfilé wa ṣe bùgbé, ẹ ajé àfilé wa ṣe bùgbé láṣẹ Èdùmàrè. Àrítajé ṣe àjọ máa kéré òkò délé lágbára Ọlọ́run ọba tó dá ayé àtọ̀run. Àní bá wọn ṣàṣetì, àní bá wọn ṣàṣetẹ́, àní kú sọ́nà bí èéfín. Ayé ò ní yọ̀ wá, ayé ò ní béèrè pé bolo Ọlọ́run wá wà. So ẹ patronize Lady K Ìfẹ́ Olúwaṣọ fún anything tẹ́ bá fẹ́, ẹ anything tẹ́ bá fẹ́ fún spiritual items, anything tẹ́ bá face, ẹ̀yẹ pé ọmí ẹ. Jésù wà láàyè, èmi kọ́, Ọlọ́run ni. Orúkọ Ọlọ́run ló máa yanjú ẹ̀, kì í ṣe orúkọ Lady K. Ẹ èmi kọ́ jẹ́ ìránṣẹ́ ni. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́, ojú òní tiwa. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi, kẹ́dẹ̀ tán notification bell ní mi ò ní wá yín tì. Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi, gbogbo ẹ̀yin mummy, daddy, mo mọ̀ọ́rẹ́. Ẹ ṣé gan ni o, ó dàbọ̀.